Ṣẹ́gun fún mi, ìyìn ló yẹ ọ́, Ọlọ́run ọba. Hosanna yẹ ọ́, ẹ ṣé o bàbá. Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ló yẹ ọ́, Ọlọ́run ọba. Hosanna yẹ ọ́, ẹ ṣé o bàbá. Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ló yẹ ọ́, Ọlọ́run ọba. Hosanna yẹ ọ́, ẹ ṣé o bàbá.
Ló dẹ́mi mi sí, ó pèsè jíjẹ mímu nínú ọdún tí mo wà yìí. Ó ṣẹ́gun fún mi, ògo ló yẹ ọ́, ẹ ṣé o bàbá. Ọpẹ́ ló yẹ ọ́, Ọlọ́run o, ìyìn ló yẹ ọ́, Ọlọ́run ọba. Hòsánà ló yẹ ọ́, ṣé o bàbá. Yá.
Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ló yẹ ọ́,
Olúwa àtọ́fara ti bí òkè. Tó ṣe àṣàyẹ́ ò lè gbé mi ọba mi ọba.
Hosanna yẹ ọ́, ẹ ṣé o bàbá. Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ló yẹ ọ́, Ọlọ́run ọba. Hosanna yẹ ọ́, ẹ ṣé o bàbá. Ẹ wá wo Ọlọ́run tó dá. Ẹ wá wo Ọlọ́run tó dá. Kò máa sọ ohun tí kò lè ṣe. Ẹ wá wo Ọlọ́run tó dá. Ó gbé mi lékè láàrin ọ̀tá. Ó fún mi jẹ́ mi nù. Kò máa sí ohun tí kò lè ṣe. Ẹ wá wo Ọlọ́run tó dá.
Ẹ wá wo Ọlọ́run tó dá. Ẹ wá wo Ọlọ́run tó dá. Kò máa sọ ohun tí kò lè ṣe. Ẹ wá wo Ọlọ́run tó dá. Ẹ wá wo Ọlọ́run tó dá. Ó gbé mi lékè, ó gbé mi borí ayé. Bàbá mi ló gbé mi lékè. Kò máa sí ohun tí kò lè ṣe. Ẹ wá wo Ọlọ́run tó dá.
Ọpẹ́ ńlá o. Ẹ wá wo Ọlọ́run tó dá. Ẹ wá wo Ọlọ́run tó dá. Kábíyèsí Olúwa. Kò máa sọ ohun tí kò lè.
Hallelujah. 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 Ẹ jẹ́ á gbàdúrà. Ẹni mọ Ísírẹ́lì, ọba tó pọ̀ nípa tagbára, yìn ọ́ lógo fún àkókò yìí o. We exalt your name. We thank you, Lord, for the grace of you, God, in our life. Wọ́n tó lágbára lóhun gbogbo. Wọ́n tó ń jẹ́ èmi ní má bẹ̀rù, bàbá mi àgbà. Wọ́n tó ní máa lọ. Ìwọ Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́. A yìn ọ́ lógo fún àǹfààní láti bá ọ péjọ. Wọ́n fún oore ọ̀fẹ́ ńlá láti mójúbọ ìwọ Jésù yìí. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ọba tó pọ̀ nípa tagbára, lórúkọ Jésù, Olúwa gbà yìn. Ìwọ la tọ̀ wá, ìwọ la gbójú wa sókè sí, ìwọ la fẹ́ rí. Ìwọ la fẹ́ kó bá wa pàdé, ìwọ la fẹ́ kó ṣiṣẹ́ ìyanu lónìí. Ẹ̀mí mímọ́, ìwọ ló níṣẹ́ o. Ìwọ ẹ̀mí mímọ́, ìwọ ni oníṣẹ́. Ẹ̀mí mímọ́, ìwọ ló lè ṣiṣẹ́ yìí. Ìwọ lè bá gbogbo ọkàn pàdé. Ìwọ ló mọ gbogbo àìní gbogbo. A fẹ́ kó ṣe ìyanu, a fẹ́ kó fọwọ́ agbára ńlá hàn. A fẹ́ kó gbé gbogbo ogun mì. A fẹ́ kó bá gbogbo ogun wí. A fẹ́ kó nawọ́ jáde ní ọwọ́ ọ̀tún ńlá. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa sọ̀kalẹ̀ wá. Ìwọ Jésù, ìwọ tó lágbára lórí ohun gbogbo. Ìwọ Jésù, ìwọ tó ní ìṣẹ́gun lórí ohun gbogbo. Ìwọ Jésù, ìwọ tí ọ̀rọ̀ rẹ dájú. Ìwọ Jésù, èyí tó ní agbára. Á gbé ọ̀gá lónìí. Ó yá, nawọ́ agbára jáde. Gbogbo ẹni tí ń bọ̀ nú àdúrà yìí tó mọ̀, ó yá, fọwọ́ kàn wọ́n. Jẹ́ gbogbo ẹni tó ń bọ̀ nú àdúrà yìí, lórúkọ Jésù, fọwọ́ kàn wọ́n. Ọwọ́ agbára ńlá rẹ, Olúwa fi hàn. Ọwọ́ ìṣẹ́gun ńlá rẹ, Olúwa fi hàn. Ọwọ́ ìdáǹdè rẹ, Olúwa fi hàn. Ọwọ́ tí ń gbé ogun mì. Ọwọ́ tí ń bá ogun wí. Ọwọ́ tí ń gbé ogun mì. Ọwọ́ tí ń bá ogun wí, Olúwa fi hàn. Ọwọ́ ìdáǹdè rẹ, Olúwa fi hàn. Jẹ́ àwọn èèyàn jórí ọ. Jẹ́ a rí ọ ní ìṣẹ́gun ńlá. Jẹ́ a rí ọ ní agbára ńlá. Jẹ́ a rí ọ ní ìṣẹ́gun ńlá.
Jẹ́ kí orúkọ rẹ di mímọ̀. Gbogbo ẹ jẹ́ kí orúkọ ìwọ Ọlọ́run di mímọ̀. Gbogbo àṣírí òkùnkùn pátá ní orúkọ Jésù àti ète rẹ̀ àti àbá rẹ̀. Gbogbo ète, gbogbo ìmọ̀kímọ̀, gbogbo ọ̀rọ̀kọ́rọ̀, gbogbo ohunkóhun lórúkọ Jésù kó pa lọ́lọ́. Gbogbo agbára kágbára kó tẹríba fún agbára rẹ lónìí. Gbogbo ọwọ́kọ́wọ́ èyí tó yàtọ̀ sí ọwọ́ ìwọ Jésù ní orúkọ Jésù kó sọ agbára nù. Gbogbo ohunkóhun lórúkọ Jésù kó dákẹ́. Kí ìwọ Jésù kó fọhùn. Olúwa fọhùn ọ̀tun jáde. Ohun agbára ńlá èyí tí ń gbé ogun mì. Ohun agbára ńlá èyí tí ń bá ogun wí. Ohun agbára ńlá èyí tí ń mú iṣẹ́ ìyanu ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Olúwa ṣe bẹ́ẹ̀ kí àwọn èèyàn yìí kó gba ìtúsílẹ̀. Bá wọn pàdé bàbá, gbogbo ògo sì jẹ́ ti ìwọ Jésù yìí láé lórúkọ Jésù Kristi Olúwa tó olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ẹ̀ kan sí o. Ìwàláàyè rẹ oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Dúpẹ́ dúpẹ́, kò ń ṣagbára rẹ. Oore ọ̀fẹ́ Ọlọ́run ló dájú lórí ayé ẹni. Ọba tí òjò sọnù, ọba tí ò jẹ́ kí tiẹ̀ gbé. Bẹ́ẹ̀ kó yin Jésù yìí lógo fún oore ọ̀fẹ́ tó fún ọ. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run yìí, ọba tí ò gbàgbé rẹ, ọba tí ò jẹ́ ìyà jẹ ọ́. Ọ̀tá ń ro Ọlọ́run ni ò gbà. Wọ́n fẹ́ kó burú, wọ́n fẹ́ kó yí dànù. Ọlọ́run ni ò jẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Abániṣe òde ọ̀run mi, bàbá mi àgbà ó mà ṣe. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọba tí ò jáyé rẹ ráre. Ọba tí ò jáyé rẹ jìyà. Ó yá, ó yá, ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ kó fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run yìí. Jésù ṣé o. Abániṣe òde ọ̀run, bàbá mi ó mà ṣe. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́ fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́, fún ohun tí ìwọ Ọlọ́run yóò ti ṣe inú ayé mi. Gbẹ́ ibi tó bá ayé mi dé, mo dúpẹ́ níbi tó mú ayé mi lọ. Dúpẹ́ ọba tó ní ìgbẹ̀yìn rere fún ọ. Ọba tó ní ìgbẹ̀yìn rere. They have an expected end for us. Ẹ o, ọba tó ní ìgbẹ̀yìn rere fún ayé ọmọ rẹ. Ọba tí ò ń jẹ́ kójú rẹ ríbi láyé. Ó ní ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Olùpamọ́ ayé mi, olùjí mi, bàbá. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kò fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́. Olúwo ṣeun, Olúwo ṣeun fún ohun tó ń ṣe inú ayé mi. Olúwo ṣeun fún ohun tí wàá ṣe inú ayé mi lónìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe, fún ohun tí ó tún ṣe inú ayé rẹ̀. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ọba tí ó parí iṣẹ́ rẹ̀ nínú ayé rẹ̀ sẹ́. Ọba tó bẹ̀rẹ̀ ẹ̀, ó ní ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ nínú ayé wa, òun ni ó parí rẹ̀. Ẹ wo ọba tí ó pọ̀ ọmọ, ọba tó dálé rẹ̀ sí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo yìn ọ́ fún iṣẹ́ rẹ lórí ọ̀nà mi gbogbo. Ọlọ́run, mo yìn ọ́ fún iṣẹ́ rẹ nínú ilé mi. Olúwa, mo yìn ọ́ fún iṣẹ́ rẹ nínú ayé àwọn ọmọ mi gbogbo. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹni wọn Ísírẹ́lì, wọ́n mo gbé ga. Ẹni wọn Ísírẹ́lì, dúpẹ́ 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 lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká fẹ̀mí ìmoore hàn. Ẹ jẹ́ ká fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run. Ohun tó ń fẹ́ nù, ó ń fẹ́ ẹ̀mí ìmoore, ó ń fẹ́ ọkàn ọlọ́pẹ́. Ọlọ́run fẹ́ ọkàn tó ní ọpẹ́ o. Ó sọ fún wa pé ká wá sí ẹnu ọ̀nà rẹ̀ pẹ̀lú ọpẹ́ àti ìyìn. Ọlọ́run kò ní ká dìde wá kéèyàn kan, Ọlọ́run mo ti dé. Ẹ yá fún mi lówó. Ẹ yá fún mi lọ́mọ. No, kò rí bẹ́ẹ̀ o, kò ń ṣe bẹ́ẹ̀ o. Mo ti dé kọ́ o. Ẹ kọ́kọ́ sọ ohun tó ṣe fún ọ. Mo dúpẹ́ pé o dá mi sí o. Ẹ mo kó fún mi ní ìrètí ọ̀la. Tí ẹ̀mí rẹ bá wà, ìrètí ń bẹ. Ọba tó fún ayé rẹ ní ìrètí ọ̀la. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa, mo dúpẹ́ fún ìrètí ọ̀la tó fún mi. Ẹ mo dúpẹ́ fún ìrètí èní. Ọba tí ò jẹ́ kí àlàáfíà mi sọnù. Dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Ọba tí ò jẹ́ kí ohun ayé gbé ọ jẹ. Ó mà wà láàyè. Ó wà láàyè rẹ. Dúpẹ́ dúpẹ́ ọ ẹ o ẹ o ẹ dúpẹ́, fẹ̀mí ìmoore hàn sẹ́ níwájú Ọlọ́run yìí. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo gbé ọ ga. Ẹnu mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́. Ìwọ tó ń ṣoore inú ayé mi. Ó ṣe ńlá fún mi. Ẹ o, mo wà láàyè. Ó ṣe ńlá fún mi. Mo wà láàyè. Ó ṣe ńlá fún mi. Mo wà láàyè. Dúpẹ́ dúpẹ́, ó wà láàyè rẹ. Ọba tí ò jáyè rẹ sọnù.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò jẹ́ kí ọ̀tá gbà yìí rẹ mọ́ ọ lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ó ṣé o. Ó ṣé Ọlọ́run ìgbàlà, ó ṣé Ọlọ́run mi, ó ṣé Ọlọ́run mi, ó ṣé Ọlọ́run mi. Mo yìn ọ́. Ó dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. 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 Ọba tó pọ̀ nípa àtagbára. Mo yìn ọ́ fún iṣẹ́ rẹ ní ọ̀nà mi gbogbo. Mo yìn ọ́ fún iṣẹ́ rẹ nínú ayé mi. Mo yìn ọ́ fún iṣẹ́ rẹ nínú ayé àwọn ọmọ mi. Dúpẹ́, dúpẹ́ ọba tó bá ibi tó bá dé yìí. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ bẹ́ẹ̀. Thank him for the love. Thank him for the grace. Thank for the mercy of God. Dúpẹ́ fún àánú Ọlọ́run. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. Oore ọ̀fẹ́ Jésù lórí ayé rẹ̀. Dúpẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù, mo yìn ọ́. Ọlọ́run, mo yìn ọ́. Kí ní fi dúpẹ́ oore ńlá? Kí ní fi dúpẹ́ oore ńlá? Kí ní fi dúpẹ́ oore rẹ lórí ayé mi? Kí ní fi dúpẹ́ oore rẹ lórí ayé ọmọ mi? Kí ní fi dúpẹ́ oore rẹ lórí iṣẹ́ mi gbogbo? Kí ní fi dúpẹ́ oore? Jésù ṣé o. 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 Jésù, mo yìn ọ́. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kò fẹ̀mí ìmoore hàn ní. Ó tọpẹ́, ó jọpẹ́ lọ. Ó tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Give thanks to him. Give thanks to the Lord. Jésù mà ṣe o. Ẹ wólẹ̀ fọba ológo jùlọ. Ẹ kọrin ipá àti ìfẹ́ rẹ̀. Aláàbò wa ní àtẹnigbani. Ògbénu ògo ẹlẹ́rù ní. Ẹ wólẹ̀ fọ́ba wa ológo jùlọ. Ẹ kọrin ipá àti ìfẹ́ rẹ̀. Ẹ wólẹ̀, ẹ wólẹ̀ kábíyèsí fọ́ba wa ológo jùlọ. Ẹ kọrin ipá àti ìfẹ́ rẹ̀. Ẹ wólẹ̀, ẹ wólẹ̀ bàbá fọ́ba wa ológo jùlọ. Ẹ kọrin ipá àti ìfẹ́ rẹ̀. Ẹ wólẹ̀, wólẹ̀ fọ́ba mi ológo jùlọ. Ẹ kọrin ipá àti ìfẹ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ẹ o. Mo fẹ́ kó dúpẹ́ o. Ẹ kọrin ipá àti ìfẹ́ rẹ̀. Ẹ wólẹ̀, wólẹ̀ fọ́ba mi ológo jùlọ. Ẹ kọrin ipá àti ìfẹ́ rẹ̀. Ẹ wólẹ̀ sá o, ẹ wólẹ̀ tọkàntọkàn fọ́ba wa tìdùnnú tìdùnnú ológo jùlọ. Ẹ kọrin, ẹ kọrin ipá Èmi balẹ̀ gbẹ̀rún ọwọ́ rẹ dà. Fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun ọ̀rẹ́ra Jésù tó sọ ẹ̀rù rẹ dayọ̀. Jésù tó sọ ẹ̀rù mi dayọ̀. Tó mú bánú jẹ́ tán. Ó yẹ tí ẹlẹ́ṣẹ̀ tí a ti rẹ́ra. Ó ṣẹ́gun agbára ẹ̀ṣẹ̀ sẹ́ o. Ó ṣẹ́gun agbára ẹ̀ṣẹ̀. Ó dá òde sílẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ wẹ́ lórí iná. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Ó yá dúpẹ́. Ó di ẹ̀kọ́ rí rẹ̀. Adití gbóhùn rẹ̀. Afọ́jú olùgbàlà. Afọ́jú oníròbìnújẹ́ fò fáyọ̀. Oníròbìnújẹ́ fò fáyọ̀. Ó tó ṣíṣí gbàgbọ́. Ó di ẹ̀kọ́ rí yín rẹ̀ sẹ́. Ó di ẹ̀kọ́ rí yín rẹ̀. Kádìtí gbóhùn rẹ̀. Kádìtí gbóhùn rẹ̀ o. Ayé àgbọ̀ lónìí. Afọ́jú olùgbàlà dé. Arófó fáyọ̀. Abámi ẹ̀dá lọ́rùn mi. Fún mi nírànwọ́ rẹ̀ o. Èmi lérò ká gbogbo ayé. Ọlá orúkọ rẹ̀ bàbá mi àtọlọ́run mi o. Bàbá mi àtọlọ́run mi. Fún mi nírànwọ́ rẹ̀. Fún mi nírànwọ́ rẹ̀ o. Èmi lérò ká gbogbo ayé. Ọlá orúkọ rẹ̀ ọwọ́ rẹ̀ dà. Bàbá mi àtọlọ́run mi. Fún mi nírànwọ́ rẹ̀ o. Èmi lérò ká gbogbo ayé.
Bàbá, ẹ ṣé gan-an. Mo mọ́pẹ́ wá, mo mú ìwà bàbá mímọ́, ọba gbogbo ayé lórí ilé mi. Bàbá, ẹ ṣé gan-an. Kò ṣe, kò ṣe, Olódùmarè, ọba gbogbo ayé. Bàbá, ẹ ṣé gan-an. Kábíyèsí ọba gbogbo ayé. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Bàbá, ẹ ṣé gan-an. Ó yá, ó yá, ó yá, ó yá. Ọba gbogbo ayé. Kábíyèsí ọba, ẹ ṣé gan-an. Kábíyèsí ọba gbogbo ayé. Bàbá, ẹ ṣé gan-an. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lift your voice and thank him. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú ẹ̀ tọmọtọmọ sẹ́. Ọba tí ì jẹ́ kí ìrìn ajé ayé rẹ̀ dàrú. Ọ̀tá fẹ́ yí dànù, ọ̀tá fẹ́ bọ́ gbogbo rẹ̀ jẹ́, Ọlọ́run ní ò gbà. Ọ̀tá fẹ́ kó gbó, Ọlọ́run ní ò fún wọn ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ. Lift your voice and talk to him and give thanks to him. Oh, masoto tó lè kalabakata labakata. Alàgbà ní ológo jùlọ lẹ́jà. Alágbára ní ọ́, ológo jùlọ lẹ́jà. Alágbára ní ọ́, ológo jùlọ lẹ́jẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa àti agbára. Dúpẹ́ lọ́wọ́ ọba tó pọ̀ nípa àti agbára o. Dúpẹ́ lọ́wọ́ Jésù, mà ṣeun. Jésù mà ṣeun. Jésù mà ṣeun. Jésù ṣe olórí ayé mi, ó mà ṣeun. Jésù mà ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ gbé orí yín sókè o. Kí ọba ògo wọlé wá o. Ẹ gbórí yín sókè. Ọba mi ti dé. Ẹ gbórí yín sókè. Ọba ògo wọlé wá o. Ẹ gbórí yín sókè. Ọba mi ti dé. Ṣé ọkàn rẹ payá? Ẹ gbórí yín sókè o. Kí ọba ògo wọlé wá. Inú ọkàn rẹ. Ẹ gbórí yín sókè. Ọba mi ti dé, ó dé o. Ẹ gbórí yín sókè. Gbogbo lẹ̀kùn gbogbo. Ọba ògo wọlé wá o. Ẹ gbórí yín sókè. Gbogbo agbára kágbára. Ọba mi ti dé. Lórúkọ Jésù, gbórí yín sókè. Gbogbo lẹ̀kùn tó ti. Ọba ògo wọlé wá o. Ẹ gbórí yín sókè. Ọba mi ti dé. Óyá, óyá, óyá o, ẹ gbórí yín sókè.
Sẹ́ ọba ògo wọlé wá o. Ẹ gbórí yín sókè. Ọba wa ti dé, mo ní Jésù dé. Orí yín sókè, gbogbo agbára kágbára. Ọba ògo wọlé wá. Ẹ gbórí yín sókè. Ọba mi ti dé. Ẹ gbórí yín sókè. Lórúkọ Jésù, ọba ògo wọlé wá o. Ẹ gbórí yín sókè. Ọba wa ti dé, Jésù dé o. Ẹ gbórí yín sókè. Ọba ògo wọlé wá o. Ẹ gbórí yín sókè. Ọba wa ti dé, olùgbàlà dé, ẹ gbórí yín sókè. Gbogbo lẹ̀kùn, kọba ògo wọlé wá. Ẹ gbórí yín sókè. Ọba mi ti dé. Ai! Ẹ gbórí yín sókè. Kọba ògo wọlé wá o. Ẹ gbórí yín sókè. Ọba mi ti dé. Ẹ porúkọ Jésù, gbogbo agbára kágbára tí ń ṣiṣẹ́ ìbàjẹ́ nú ayé mi lónìí. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ tẹríba. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù, gbogbo agbára kágbára èyí tí ń ṣiṣẹ́ ìdíwọ́ nínú ayé mi ní ọ̀nà mi gbogbo. Masida kando baruse telebokaba. Gbogbo agbára kágbára èyí tí ń ṣiṣẹ́ ìtìjú ní ìrìn àjò ayé mi. Ẹ porúkọ Jésù, Olúwa sọ di asán. Ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà. Gbogbo agbára kágbára tí ń ṣiṣẹ́ bàjẹ́ nínú ayé mi lónìí. Bàkúṣe torí abakúṣe tẹlẹbokapa. Ẹ porúkọ Jésù dáadáa. Gbogbo agbára kágbára èyí tí ń ṣiṣẹ́ ìdíwọ́, èyí tí ń ṣiṣẹ́ ìdènà ní ọ̀nà mi gbogbo. Ẹ porúkọ Jésù, Olúwa tẹrí rẹ̀ bá. Gbogbo agbára kágbára èyí tí ń ṣiṣẹ́ ìtìjú nínú ayé mi lónìí. Pàrúṣe tó lé agaba màtótólí kelébókaba. Ó dán kí ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé ẹ. Ó dán kí ọ̀tá rẹ kó bìlà. Ó dán kí gbogbo agbára ìdíwọ́, gbogbo ègún èpè, gbogbo ègún ìran ní orúkọ Jésù kó fi ayé ẹ nílẹ̀. Ẹ porúkọ Jésù, ẹ gbé orí sókè lọ́wọ́lọ́wọ́. Gbogbo ipá òkùnkùn, ẹ gbé orí sókè lọ́wọ́. Gbogbo ipá ìbàjẹ́, ẹ gbé orí sókè lọ́wọ́ ní orúkọ Jésù. Ó yá, ó yá, ọmọ náà lanu kó gbàdúrà. Kàtàlí àbàwù sàtólì àdá kẹtẹ́lì adóńdélì kàtẹ́. Orúkọ Jésù náà, ẹ gbé orí sókè, ẹ gbé orí sókè, ẹ gbé orí sókè, ẹ gbé orí sókè. Gbogbo agbára ìdíwọ́, ẹ gbé orí sókè. Gbogbo ohunkóhun, ẹ gbé orí sókè. Gbogbo ọ̀rọ̀kọ́rọ̀, ẹ gbé orí sókè ní orúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ àfọ̀ṣẹ ní orúkọ Jésù. Kàtáyàgàbà, ó yá gbàdúrà. Ẹ gbé orí sókè. Gbogbo ọ̀rọ̀ èpè lórí ayé mi lónìí, ẹ gbé orí sókè. Ọmọ náà lanu kó gbàdúrà. Jẹ́ kí gbogbo ohunkóhun kó gbórí sókè ní orúkọ Jésù. Kí Jésù kó ṣe agbára nú ayé rẹ lónìí. Ó yá, lanu kó gbàdúrà. Kàlíàbà ó sàtàyàbà. Àní pé Jésù dára. Ẹ gbé orí sókè. Gbogbo ọwọ́ kọ́wọ́, gbogbo ọwọ́ olùdènà, gbogbo ọwọ́ ogun, ẹ gbé orí sókè. Gbogbo ọwọ́ ìjà, ẹ gbé orí sókè. Ràbà ó ṣàtàrà. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Hallelujah. Hallelujah. I think I'm sorry for the phone line. I did not turn it on. So the phone line is on now. For those that use the phone line, that you know anyone using the phone line, I'm sorry I did not turn it on. Èmi tán. Praise the Lord. So but now it's back on now. You can use the phone line. You can, those that love to use the phone line, you can use the phone line now. Hallelujah. Praise the Lord. Hallelujah. So you can use the phone line if you want to. Ẹ ká porúkọ Jésù, bẹ́ẹ̀ kó Jésù dáadáa. Ọlọ́run fi alẹ́ yìí ṣe alẹ́ ìtúsílẹ̀ ayé mi sẹ́.
The Lord Jehovah God should use tonight the night of deliverance. Olúwa fi alẹ́ yìí ṣe alẹ́ ìtúsílẹ̀ ayé mi. Gbogbo agbára tó ká ayé rẹ kò. Every power that hold your life. Gbogbo agbára tó ká ìran rẹ kò tí ò jẹ́ ó ṣe rere láyé. That power that hold you down. Gbogbo agbára tó fẹ́ kó na rí yẹn jáde. Gbogbo agbára tó fẹ́ kó rì mọ́lẹ̀. Àké wánú omi, Ọlọ́run wá jáde. Ẹ porúkọ Jésù. Ọlọ́run fi alẹ́ èní tonight fi àdúrà ẹ lè ṣe ìtúsílẹ̀ mi o. Ní orúkọ Jésù, use this prayer to settle my case. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun tí ń lé mi ká. I want to free from this battle. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìjà ènìyàn yìí. I want to free from the battle of man. Mo fẹ́ ṣeré láyé, èmi náà fẹ́ débi rí ayé mi ṣẹ́. Èmi náà fẹ́ sìn ọ́. I want to serve you. Èmi náà fẹ́ ní oore láwùjọ àwọn èèyàn ṣẹ́. Can you lift your voice and pray to God that Lord God of heaven to make tonight the night of your deliverance? Olúwa fi àṣálẹ́ yìí fi ṣe àṣálẹ́ ìtúsílẹ̀ ayé mi. Make tonight my night of deliverance. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun tó ń yí ayé mi ká wọ̀. Mo fẹ́ bọ́ lọ́wọ́ gbèsè. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìjà ìyànṣẹ́. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ohun tó ń dààmú mi yìí. Ohun tó ń bara jẹ́ mọ́ mi lára. Ẹ porúkọ Jésù. Porúkọ Jésù dáadáa. Mo fẹ́ bọ́ lónìí. Porúkọ Jésù. Kàtólíà kàpàsótóríàbà. Lift your voice to pray. Katulebo shandaba. Matoto tolikelebo kaba. Soto tolikelebo. Porúkọ Jésù. Mo fẹ́ bọ́. I want to be free tonight. Mo fẹ́ kí ogun ayé mi kó dogun ìgbàgbé. I want my battle to come to an end. I want my failure to come to an end. Mo fẹ́ kí ìdààmú mi kó dópin lónìí o. Porúkọ Jésù. Mo tó tolí kalabakata. Àmàlà ń gbàdúrà sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ porúkọ Jésù. Ask the Lord to arise to fight for you. Olúwa dìde kó gbé ayé mi níjà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Múra dáadáa kó gbàdúrà. Olúwa, èmi màrè o. Màmá jẹun jìyà o. Bí aláìní o. Olúwa, èmi màrè o. Màmá jẹun jìyà bí aláìní o. Óyá óyá o. Olúwa, èmi màrè o. Màmá jẹun òṣì bí aláìní o. Ọmọ Ọlọ́run gbàdúrà, ìyà ò gbúdọ̀ jẹ ọ́ láyé. Olúwa, èmi màrè o. Tọmọtọmọ, màmá jẹun jìyà bí aláìní o. Ọmọ Ọlọ́run gbàdúrà. Olúwa, bàbá mi, èmi màrè o. Nínú ayé yìí, màmá jẹun jìyà bí alá. No suffering, no pain. Olúwa, èmi màrè o. Óyá óyá, màmá jẹun jìyà bí aláìní o. Ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o bàbá. Ìyà ò yẹ mí o, mo ti dọ̀. Óyá óyá óyá. Ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá bàbá o. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. O gbúdọ̀ túmọ̀ Ọlọ́run kí ìyà tún yọ ọ́ láyé. O gbúdọ̀ fi Jésù ṣe Olúwa o. Káyé ẹ tún mọ̀ òṣìṣẹ́. Onígọ́ Ọlọ́run kó dìde nú ayé rẹ ni. Kó fòun ńlá lé ọ lọ́wọ́. Òun ńlá kó bẹ̀rẹ̀ lórí iṣẹ́ rẹ ni. Ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o bàbá mi. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. Mo ti dọmọ ìgbàlà ṣẹ́. Mo ti dọmọ ìgbàlà. Ẹ̀gàn ò yẹ ayé mi ní. Mo ti dọmọ ìgbàlà. Àṣetì ò yẹ ayé mi bàbá mi ṣẹ́. Mo ti dọmọ ìgbàlà. Àìsàn ò yẹ ayé mi bàbá mi. Mo ti dá. Ọlọ́run kò fòun lálé ọ lọ́wọ́. Mo ti dọmọ ìgbàlà. Ohun rere kó bẹ̀rẹ̀ lórí ayé rẹ ni o. Mo ti dọmọ ìgbàlà.
Ayé rẹ kó kúrò sẹ́. Mo ti dọ́mọ ìgbàlà. Ọlọ́run kó bọ̀ láṣìírí òrèrè. Mo ti dọ́mọ ìgbàlà. Gbogbo lórúkọ Jésù. Ah, mo ti dọ́mọ ìgbàlà sẹ́. Mo ti dọ́mọ ìgbàlà. Ìyanu ayé rẹ kó bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo ti dọ́mọ. Ohun rere kó ṣojú ẹ láyé. Ọwọ́ rẹ kó bà. Mo ti dọ́mọ ìgbàlà. Ayé ò gbúdọ̀ kẹ́gàn ẹ mọ́. Mo ti dọ́mọ lórúkọ Jésù. Ogun ayé rẹ kó gbaná lónìí. Mo ti dọ́mọ ìgbàlà. Níbi táyé sọ ayé ẹ̀ máa kó gbàtú sílẹ̀. Mo ti dọ́mọ ìgbàlà. Ọ̀yá yá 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 yá. Mo ti dọ́mọ ìyà ò gbúdọ̀ jẹ mí lórúkọ Jésù o. Mo ti dọ́mọ ìgbàlà. Ẹ̀gàn ò gbúdọ̀ mú ayé rẹ, mo wí o. Mo ti dọ́mọ. Ò bá ṣe ọkàn rẹ payá kó gbàdúrà. Mo ti dọ́mọ ìgbàlà. Ìyà ò gbúdọ̀ jẹ ayé mi, mo wí sẹ́. Mo ti gbogbo ègún ìyà ó yá kó parẹ́ lórúkọ Jésù. Mo ti dọ́mọ. Gbogbo ègún òṣì kó parẹ́. Àǹdàyàbà. Gbogbo ègún gbèsè ó yá lórúkọ Jésù. Gbogbo ègún àṣedànù dọ́mọ ìgbàlà. Gbogbo ọwọ́kọ́wọ́ tó jáde lọ́wọ́lọ́wọ́ yìí, mo ti dọ́mọ ìgbàlà. Gbogbo agbára kágbára tó dà sánsẹ́, mo ti dọ́mọ ìgbàlà. Gbogbo ohunkóhun tó bàjẹ́, mo ti dá. Gbogbo ohun táyé ti ṣe nínú ayé rẹ ètò lòdì, mo ti dọ́mọ ìyà ò gbúdọ̀ jáyé rẹ mọ́ ni. Mo ti dọ́mọ ìgbàlà. Ẹ porúkọ Jésù bí tí mo wà sẹ́, ibi tó wà yẹ, porúkọ Jésù dáadáa. Olúwa, mú ìyà kúrò nínú ayé mi. Ọlọ́run, mú ìyà kúrò nínú ìran mi. Ọlọ́run, mú ìyà kúrò nínú ayé Obedédómù. The Lord should take suffering and pain out of your life. Ẹ mú ẹ̀gàn kúrò nínú ìran mi sẹ́. Ìwọ ò gbúdọ̀ tún jẹ́ àkọ́mọ rẹ títẹ́rí gbé. Ó yẹ kó o ti máa rí, you supposed to be experiencing a change. Kó o ti máa rí ìyàtọ̀ nínú ayé ọmọ rẹ. Ọmọ ìyà tí ìwọ jẹ ẹ o, ọmọ ẹ ò gbúdọ̀ tó wá mú bí tó ti parí rẹ̀. Ẹ porúkọ Jésù. Ó yẹ kí ìyàtọ̀ dé o. Ẹ porúkọ Jésù dáadáa. Lord, deliver me from suffering. Deliver me my life from pain. Ẹ mú ìyà kúrò nínú ayé mi. Gbogbo májẹ̀mú ìyà di asán lórí ayé mi lónìí. Gbogbo májẹ̀mú ìbànújẹ́, every covenant of sorrow, every covenant of disappointment, gbogbo májẹ̀mú agbé ayé ẹni sánlẹ̀ ní orúkọ Jésù. Gbogbo májẹ̀mú kó mú ayé ẹni rákòrò, libaru ṣáìdà, that makes your life to crawl. Màtọ́ ibi tó yẹ kó o ti dé, kó o tẹ́ kó o ti gbàgbé rẹ̀, o sì ń wá ọ̀nà kiri ní orúkọ Jésù. Olúwa, mú májẹ̀mú ìyà kúrò lọ ayé mi. Gbogbo agbára tó pè fún mi, gbogbo agbára tó jù mí sínú ibẹ̀, ní orúkọ Jésù, ẹ fà mí jáde, ẹ fà mí jáde, ẹ fà mí jáde, ẹ fà mí jáde, ẹ fà mí jáde. Ikababo satoyaba kiteli abaku satoyaba ripatokaba. Orúkọ Jésù, ọ̀run kó mú ọ jáde. Bring my life out. Bring me out right now. Ẹ jẹ́ ń já, ẹ jẹ́ ń kú òǹbẹ̀, ẹ jẹ́ ń kúrò ńbẹ̀, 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 ẹ jẹ́ ń kúrò ńbẹ̀ ní orúkọ Jésù. Kúrò ní májẹ̀mú ìyà yẹn, kúrò ní májẹ̀mú òṣì yẹn, kúrò ní májẹ̀mú ẹ̀gàn yẹn, kúrò ní májẹ̀mú ìyà yẹn. Ẹ porúkọ Jésù. Olúwa, mú mi kúrò. Olúwa, mú mi kúrò. Ẹ mú mi kúrò ní ẹ̀gàn. Ẹ mú ayé mi kúrò ní òṣì. Ẹ mú ayé mi kúrò ní ìyà. Ọba náà lanu kó gbàdúrà, dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ porúkọ Jésù. Call the name of Jesus Christ. Gbogbo tí ibi iṣẹ́ tí ayé ṣe parí lórí ayé mi o, every finished job of the darkness, gbogbo iṣẹ́ òkùnkùn tí ayé ti parí, every finished work of evil ones, gbogbo iṣẹ́ òkùnkùn tí ayé ti yanjú pátá, ọ̀run bàjẹ́ lónìí. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù Kristi Násárẹ́tì. Gbogbo iṣẹ́ òkùnkùn, every finished work of the devil. Ẹlòmíì, wọ́n ti ju ayé ẹ̀ sínú kànga. Báwo lẹni tọ́jú ayé ẹ̀ sínú kànga, báwo lè ṣe máa rí? Ẹlòmíì, wọ́n ti ka ayé ẹ̀ mọ́lẹ̀. Wọ́n á pe ẹ̀mí èṣù náà sí ni, wọ́n á pe èṣù náà sí náà ni pé èṣù bá mi wọnú kínní wa, á sì jẹ́ fún wọn. Èṣù ready láti dá wọn lóhùn ẹni tó bá fa ayé ẹ̀ fún.
Those that surrender their life for Satan, Satan will answer them. Láti bà ayé ọmọnìkejì jẹ́. Ẹ porúkọ Jésù. So gbogbo iṣẹ́ tí èṣù ti parí lórí ayé mi lónìí. Ìwọ iṣẹ́ Calvary, the works of Calvary. Iṣẹ́ àgbélébù bàjẹ́ lónìí. Gbogbo iṣẹ́ òkùnkùn tí ayé parí lórí ọ̀rọ̀ mi, every finished work of the devil. Mo ní o ò lè ṣògùn wá, o bá tó o bá lè ṣògùn wá gbàdúrà ni. Ẹ o tó o bá lè ṣe ògùn, if you can't enter into things of this world, what else? Ayé èèyàn ò ṣe ń wòran, ọ̀tá fi pojúrú muṣu. Ayé èèyàn ò ṣe dákẹ́ sí, you cannot be silent. Ó sú mi, kò gbúdọ̀ sú ẹ. I'm tired, you should not be tired. Ó rẹ̀, kò gbúdọ̀ rẹ̀ ẹ́. Torí èṣù bí tó físíkì ò ní filẹ̀, kò ní fi mọ bẹ́ẹ̀ o. Nǹkan kan lead sí nǹkan kan nú ayé ẹni ni. That your papers tó o rí, múra dáadáa. Sátani fẹ́ sọ sínú ìpòrò nínú kẹlòmíì tó mọ̀ ẹ, blood pressure ti lọ òkè nínú ìrònú tó rò. Mo ní òwúrọ̀ gba ìgbà Sátani. Ẹ pọ orúkọ Jésù. Àní gbogbo iṣẹ́ òkùnkùn ìkà bàbá ṣáìdà, Olúwa bàjẹ́, destroy every satanic work. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi ṣẹ́, èyí tí ò jẹ́ kí n jẹ́ ohun tó yẹ kí n jẹ́, èyí tí ò jẹ́ kí n wà bí tó yẹ kí n wà, èyí tí ò jẹ́ kí n ní ohun tó yẹ kí n ní. Every works of the devil that not allow you to receive the things that you want to have in life, that don't allow you to be where you're supposed to be. Gbogbo iṣẹ́ òkùnkùn èyí tó dí ọ̀nà mọ́ mi, gbogbo iṣẹ́ òkùnkùn èyí tó dí ọ̀nà mọ́ ayé àwọn ọmọ mi gbogbo, ẹ pọ orúkọ Jésù. Olúwa bàjẹ́ lónìí. Olúwa sọ́dásán. Olúwa sọ́dásán. Olúwa sọ́dásán. Ó yá, gbàdúrà. Ọlọ́run lanu kó gbàdúrà. Olúwa yí iṣẹ́ òkùnkùn dànù. Àní pé orúkọ Jésù dáadáa. Destroy every works of the devil. Ẹ jẹ́ kí iṣẹ́ òkùnkùn bàjẹ́. Destroy every works of the devil. Olúwa sọ gbogbo iṣẹ́ òkùnkùn dasán. Ọlọ́run bá gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́ lórí ayé mi. Ọlọ́run lanu kó gbàdúrà. Orúkọ Jésù lónìí ni màsú tó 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 ní kaba búà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣẹ́gun fún mi o bàbá, ṣẹ́gun fún mi. Bàbá, ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o bàbá, ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o ọmọ, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi. The Lord should give victory. Ṣẹ́gun fún mi o bàbá, ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o ọmọ, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́. Ó na kógun ayé rẹ kó ṣẹ́ ni. Ogun àbínibí, ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀sẹ́, ogun kòyìn kó má lè ṣe rere. Lórúkọ Jésù. Ogun ayé rẹ kó ṣẹ́. Bàbá mímọ́ kó ṣẹ́gun fún ọ. Mo ní kó máa gbàdúrà ni. Ṣẹ́gun fún mi o. Bàbá, ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o. Bàbá, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi. Óyá óyá, ṣẹ́gun fún mi o. Bàbá, ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o. Bàbá, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi. Óyá óyá, ṣẹ́gun fún mi o. Bàbá, ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o. Ọmọ, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi. Óyá óyá, ṣẹ́gun fún o. Bá gbàdúrà. Àǹdàyàrá. Ṣẹ́gun fún mi o. Bàbá, ṣẹ́gun fún mi. Ogun ayé Ogun tó gbàwẹ̀ títí sí. Ogun tó gorí òkè títí tí fún sá. Àwẹ̀ funfun, àwẹ̀ blue, gbogbo ẹ̀ ló ti gbà. Ó nà kọ́ lọ́rùn kò ṣẹ́gun fún ayé rẹ̀ ni o. Níbo ló tí ì dé? Ai, màkàlì àdàsàdà. Kí ló tí ì ṣe? Wọ́n ti là ń gbò. Abániṣẹ́ kò bọ̀ ṣẹṣẹ́. Lórúkọ Jésù. Ṣẹ́gun fún mi o, bàbá ṣẹ́gun fún mi o. Ṣẹ́gun fún mi o, bàbá ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi, óyá óyá o, ogun ayé mi lè lálejò. Óyá óyá ṣẹ́gun fún mi, óyá óyá ṣẹ́gun fún mi, bàbá ṣẹ́gun fún mi, óyá óyá ó ṣẹ́gun fún mi o, ẹ̀mí mímọ́ ṣẹ́gun fún mi. Ẹ porúkọ Jésù mi tó wà. Ẹ jẹ́ kí ogun ayé mi dáwọ́ dúró lónìí. Ẹnìkan gbàdúrà, ogun tó wá tó, ogun tí ò jẹ́ kó o lè fọwọ́ tẹ́nu, ogun tó yẹ pé o lè fọwọ́ sí ẹnu rẹ àti bọ́ra rẹ nira. Mo ń bẹ wí o. Orúkọ ogun tí ò mo ṣe bá ṣe kọrin, mo gbóhùn yẹn, ogun tí ò jẹ́ kó o lè fọwọ́ sẹ́nu pé o ò ní rí nǹkan jẹ láyé, gbogbo agbára tó ní kó máa ṣe ràlẹ̀ rálẹ̀ káàkiri. Ẹ porúkọ Jésù, Olúwa ṣẹ́gun fún mi. Lord, give me the victory, O God. Ó dá kémi náà rọmọ bí láyé o. Ó dá kí iṣẹ́ mi kó gba àtúnṣe sẹ́. Ó dá kí ọ̀nà mi kó là káyé rí. Ó yẹ kémi náà débẹ̀. Iṣẹ́ mi ò gbúdọ̀ dìṣẹ́ láwùjọ àwọn èèyàn gbogbo. O ò gbúdọ̀ máa jí láàárọ̀ 6 to 5 o'clock gangan kọ́mọ́ tó jí, o ti you on your way. At the end, ọmọ ń "Daddy, daddy, hello, ẹ̀yin ọmọ yẹn, ẹ ti ń jẹun jù, kí ló dé?" Ẹ porúkọ Jésù, Olúwa ṣẹ́gun fún mi lónìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ogun ayé mi wọlé. Give me the victory, God. Mi gbúdọ̀ wà lórílẹ̀‐èdè yìí. Ogún ọdún rẹ rèé, 20 years ń bẹ̀rẹ̀ kàlíàbàkú sàtẹ̀ akàtì kàtà ankasífù òjì yìí mú jáde. Ẹ porúkọ Jésù, Olúwa gbé ogun ayé mi mì lónìí. Kó o bá ń ṣe mo fi wá o, kó o bá ń tẹ́rí rẹ̀ bá ní mo fi kiri ọ. Somebody lift your voice to God. The Lord Jehovah God to give you victory over the battle of your life, over every battle that hold your dreams, over every battle that hold your life. Lánàá kó o gbàdúrà, gbogbo ogun tó dó tì mí, gbogbo tó bá ayé mi jàkadì ní orúkọ Jésù, gbogbo ogun tó bá ayé mi jàkadì bí kàtàlì àbọ̀wọ̀ ṣàjà, gbogbo ọkọ tí ń yọ ayé mi lẹ́nu, gbogbo ẹgbẹ́ àgbà tí ò fẹ́ kí n débi ayọ̀ mi sẹ́, gbogbo àgbà tí ń fìyà jẹ mí ní orúkọ Jésù, Olúwa ṣẹ́gun fún mi, Olúwa ṣẹ́gun fún mi, Olúwa ṣẹ́gun fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Bẹ́ẹ̀ kò gbà lọ́sàn-án Ọlọ́run. I will just sing this afternoon. Àdúrà is needed in every life of every mankind. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ rẹ̀ ń dàgbà, ó ti bẹ̀rẹ̀ sí fi àdúrà lé wọn lórí. Ọ̀sán yìí mo jókòó mu and I was just thinking about it pé ọ̀pọ̀lọpọ̀ kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀, àwọn ọmọ mi wà òkè, ọmọ kékeré ni, ọmọ mílíọ̀nù, ọmọ ọdún 5 ni, kò tí ì mọ kankan. Ibi jẹ́ kó o ti dàdúrà bolẹ̀, Olúwa, mi gbọ́dọ̀ jìyà lórí àwọn ọmọ mi gbogbo. Ọ̀pọ̀lọpọ̀ àdúró tán. Some people will wait to the point that hello, mọ́kọ́ wálé ni ó wá dọ̀rọ̀ àdúrà. Àdúrà, ìwọ tó ń ṣoge, tó ń ṣoge, tó ń oge yẹn, tó ń wo àwọn ọmọ ọmọ rẹ pọ́, àbí bàbá ló ń sì ń sakọ ìkànnì méjèèjì àti kékeré bó ṣe bí ọmọ ẹ ló máa dàdúrà bómi gbọ́dọ̀ jìyà lórí rẹ, torí ogun míì ogun àárọ̀ ni, ogun míì ogun ọ̀sán, ẹlòmíì ogun alẹ́ ni. Ọ̀tá kò sígbà tí ò lè yọjú, ó ń dègùn, ó gẹ̀gùn oró lẹ̀ ni. The enemy also sometimes watch and look at it. Our life is, that's why the word of God told us, men taught not to faint, men taught not to faint, but to pray. Ayé ọmọ ẹ o ní mi ní nǹkan tí màá gbàdúrà fún, kí n fẹ́ gbàdúrà fún nísìn. I don't say anything for what to pray for. Ọlọ́mọ àbí bẹ̀rẹ̀ sí àbí tó o bá ronú nǹkan gidi fún wọn nìkan ló kù. Ohun ayé ẹ kó dàbí even though ní ìdí kankan, gbogbo rẹ̀ ń dùn mẹ́nẹ́mẹ́nẹ́, òun gbé gbogbo ẹ̀ àánú. Bẹ́ẹ̀ ni, you need it.
Ọmọ ògbúdọ̀ dàgbà tó pẹ́ kí wá ní báyìí, ṣé wọ́n tí rẹ̀ tó ń pè ọ́ báyìí ní báyìí? Kò gbúdọ̀ dìgbà yẹn. Ẹ bá ń gbàdúrà fún wọn. Àti kékeré kó sì máa dàdúrà bólẹ̀. Ọmọ mi ò ah, Jacob ó gbàdúrà fọmọ Joseph. Joseph wo bá ń súre fáwọn ọmọ yìí. Ephraim àti Manasseh rèé, bá ń gbọ́ wá gbá lé wọn lórí kí ìrìn àjò wọn lè gún régé. Ẹni tó máa nǹkan tí ń ṣe, bàbá mi, àwọn ọmọ mi rèé. Ìyẹn bá cross ọwọ́, bàbá ó tí ó tí ó ẹni tó bó ṣe cross ọwọ́ yóò dá ẹ̀gbọ́n rẹ̀ ó nínú òfìlẹ̀ bẹ́ẹ̀. Ẹ ìwà Joseph Jacob tánu rẹ̀, ó gbé nǹkan padà. Hallelujah, hallelujah. Àní ẹ porúkọ Jésù, jẹ́ kó ogun ayé mi ṣẹ́. Ẹ porúkọ Jésù sẹ́, ẹ jẹ́ kó ogun ayé mi ṣẹ́. Ogun tí mo jìyà lórí rẹ̀, èyí tó ti fẹ́ bá ń gbé sórí ọmọ mi, kùdálì àkápà oró ṣàìdàkàbà, ẹ gbọ́gun ayé mi mì wúrà káríba kú sàkàtàlíà. Màmá gbàdúrà pé máa wọ ọmọ ẹgbẹ́ ọmọ kékeré ni ó bá ti máa ju àdúrà sórí rẹ̀ nísìnyí. Èèyàn ń wọ ọmọ kan mọ́ dàgbà. Ṣé ìgbà tó wá sọ pé mò ń wáṣẹ́ ni, mò ń wọ́kọ ní mi rí ni wọ́n fẹ́ kọjá jọ wọ ṣọ́ọ̀ṣì lọ. Ẹ o, ẹ ké pe Olúwa kàdákò, mo fọ̀rọ̀ ayé ọmọ mi lọ ní orúkọ Jésù. Mo fìrìn àjò ayé mi lọ. Lord, I commit my way to you. Ó yẹ ṣẹ́gun ogun tí ń bẹnu lé bàbá yìí, ẹjọ́ wọlẹ̀. Ogun tí ń bẹnu ayé ọmọ mi, ẹjọ́ wọlẹ̀. Ogun tí ayé fẹ́ gbé dìde, mo fẹ́ kó pọn mi gbòjò kàdá kàpàkàsà kùtẹ́lìà kàtẹ́lìà ṣàdúbẹ̀kútẹ́ kàráyà sàyẹ́lì pàwọ́rì káwọ́lìà bùwà dùà lórúkọ Jésù Kristi Olúwa wá. You don't stop to pray. I'm talking to somebody. And I was just thinking this afternoon pé ìyẹn ò gbúdọ̀ dún kọ́ mọ́ dàgbà kó tó máa gbàdúrà fún. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Àdúgbò ṣe bí làdúrà ti bẹ̀rẹ̀. Ọmọ yóò ayé ò gbúdọ̀ rí mú mọ́ mi lọ́wọ́. Ó gbúdọ̀ dìbànújẹ́ mọ́ mi. Ẹ gbà tí ó bá dà ẹ bá ń gbàdúrà orí òkèèrè orí owó ọmọ gan. Hallelujah. Àtọmọ gan fún ní fọ́rùn. Mo ní kó gbàdúrà. Ayé kò sẹ́ni tí ò ní gbà. Jésù gbà pé rẹ ní náà láyé tí ò ní gbà. Àdúrà, bá Ọlọ́run sọ̀rọ̀, ẹni tó ṣẹ̀dá mí. Ayé yẹn ń fẹ́ àtúnṣe ni. Kò sẹ́ni tí ayé ò ní gbà túnṣe. Ayé Sátánì máa ń tọ́ ọba ayé ẹni. Mi rẹ náà Sátánì ò fẹ́ tọ́ ayé bọ ayé ẹ̀. I have never seen anyone that Satan don't want to touch. Mi rẹ náà àfi Jésù ọ̀gán ó fọwọ́ kan tì ní. Ó fọwọ́ kan Jésù, ó fọwọ́ kan tì ní. He said, if the king of this world should have known, should have not crucified the King of glory. Ká wọ́n mọ̀ ní wọ́n ní má pa á. Wọ́n fọwọ́ kàn án ìwọ kẹ̀. Ṣùgbọ́n wọ́n ti gbàgbé pé ọba ògo ni. Ohun tó yàtọ̀ nìyẹn. Ta ni wọ́n ayé ò ní fẹ́ fọwọ́ kàn? Ẹwà rẹ ni àbẹ̀wò? Àbí panké ojú rẹ ni àbẹ̀wò? Àbí bàtà gogoro rẹ ni? Náà fi ń fi ọ́lẹ̀ ẹ ẹ fún jìmílẹ̀ akọrin níbo kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ parúkọ Jésù kàyéèrè àpáwọ̀rì ṣáìdà kí dábàá kó parusa. Olúwa ṣẹ́gun tí ń jà mí. Ẹ jẹ́ kó gun ayé mi wọlẹ̀. Let my battle come to an end. Ọ̀rọ̀ èbó kọ́ rèé. Kádà ọ̀rọ̀ ìwé kọ́ rèé. Àìmọye alákọ̀wé tí Sátánì gbé sẹ́lẹ̀. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ pọ̀rúkọ Jésù. Olúwa ṣẹ́gun ní orúkọ Jésù. Ayé mi ò gbúdọ̀ wọ́ wí. Kàdáyà gàbàgàbà. Ayé ọmọ mi ò gbúdọ̀ bàjẹ́. Pàṣídà kàtẹ́kẹ̀rẹ̀ bòkòpọ̀tẹ́. Dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ìwọ tó ti ṣe àpẹẹrẹ yẹn ṣe ẹ èní ní 19 19 rèé, 19 ni. So you share 19 time agreement àbí kí n reduce ẹni kí wá nǹkan mi sọ. I want you to share it. Na àjọsọ ni 19 ni. Every day we go by day. So tí 19 gbogbo wa bá share 19, the number will not be this. Hallelujah. If you share, if everyone share the 19, ọkọ wẹ́n tó bẹ́ẹ̀ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ayé ẹ̀, ọ̀tá wẹ́n tó ní ìdí ẹ̀. Now send it to somebody. And those on Showers of Blessing, ẹ̀yin tí a lọ Showers of Blessing àti rédíò yẹn, bẹ́ẹ̀ kẹ́ ẹ ṣàmì dáadáa kó milẹ̀ dódódódó. Ó yá, ó yá, ó yá, ẹ ṣàmì. Yóò o odi Jẹ́ríkò nínú ayé mi ò yówó yówó, odi Jẹ́ríkò nínú ayé mi ò owó owó, odi Jẹ́ríkò nínú ọ̀rọ̀ mi owó.
Wó odi Jẹ́ríkò nínú iṣẹ́ mi o. Owó mi gbọ́. Owó odi Jẹ́ríkò nínú ayé mi o. Owó, ó yá, gbàdúrà. Owó bàbá, odi Jẹ́ríkò nínú ayé mi o. Owó odi àìní. Owó mi gbọ́. Owó, ah, owó bàbá mi. Owó lórúkọ Jésù. Owó, óyá, óyá, óyá. Owó, owó lórúkọ Jésù. Owó, owó, ah, yóò wó odi Jẹ́ríkò nínú ayé mi o. Owó yóò wó odi Jẹ́ríkò nínú ayé mi o. Owó gbogbo di ìtìjú. Owó, óyá, óyá, óyá. Owó ó di ìyà. Owó, ah, owó gbogbo agbádá ìyà. Owó gbogbo agbádá ègún. Owó, óyá, óyá, óyá. Owó tí bàbá ẹ̀ gbé fún ọ. Owó, ah, owó, owó, owó. Ah, ẹnìkan gbàdúrà dáadáa. Aṣọ tó gbé wọ̀ sọ́rùn yẹn, kọ́lọ́run kò gbọ́. Ó ṣeé ṣe bàbá ẹ̀ lè gbaṣọ fún ẹ, ṣùgbọ́n ohun tí mò ń wò yìí, the Lord should take it off today. Lójú ayé bàbá rẹ ló ti gbaṣọ fún ọ tó wọ̀ ń ṣe ju ẹ̀. Ohun tó wọ̀ yẹn lágbára ń jọ yẹn o. Ó possible náà, pastor, kí ni pastor yẹn sọ? I know pé bàbá lè, mo lè pe ọmọ mi pé ọmọ mi wá, put on this shirt. Ṣùgbọ́n ọ̀tọ̀ lọ́jọ́ tó gbó tó tí kìíní ìṣẹ̀lẹ̀, nǹkan mi ló wọ̀. Ó wọ nǹkan míì lọ́jọ́ yẹn. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Mo ń bẹ́ wí o. Níjọ́ tó pè ọ́ wọlé yẹn, wọ́n ní wọṣọ yìí tó o sì wọ̀ léṣe ju daddy ẹ̀ náà ló ṣe wọṣọ yẹn. Kò yẹ pé daddy ẹ ní ìdí. It's not that your father have any evil thought. Mo ṣe mo ń rí ẹnìkan bí ìjà àbìkan bí lẹ́yìn. Ogun ayé ẹ kó ṣẹ́ o. Gbogbo agbádá yà tó, gbogbo agbára tó jogún bá ohun táyé gbé wọ ayé mi lónìí, whatever you have put on, ah, ó kù díẹ̀ kó má lè ṣàṣeyọrí lẹ́nu ẹ̀kọ́. Mo ń bẹ́ wí ọ̀ká ìka ṣáìdà kàtà wọn náà mo bó ṣe bí ìrìn àjò ẹ ṣe rí látijọ́ yẹn. Jówó odi Jẹ́ríkò nínú ayé mi. Owó, owó odi Jẹ́ríkò nínú ayé mi. Owó, owó odi Jẹ́ríkò nínú ayé mi. Owó odi ìtìjú. Owó, óyá, óyá, óyá. Owó mi gbọ́. Owó, ah, owó lónìí. Owó, ah, owó, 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 owó lórúkọ Jésù. Owó bàbá yòówó odi Jẹ́ríkò nínú ayé mi. Owó, owó Jẹ́ríkò nínú ayé mi o. Owó. Ẹnìkan gbórúkọ Jésù. Gbogbo ẹ̀mí kẹ́mi tí ayé fi bá mi rìnrìn àjò, every strange spirit that follow me out, gbogbo ẹ̀mí kẹ́mi tí ayé fi bá mi rìnrìn àjò tó fi kú lórílẹ̀ Nàìjíríà yẹn, èyí tó fi sọ ẹ jáde, gbogbo ẹ̀mí kẹ́mi, that evil spirit, gbogbo ẹ̀mí kẹ́mi, gbogbo ẹ̀mí kẹ́mi, every evil spirit tí ayé fi jẹ́ kó tẹ̀lé mi jáde, tó ń fi tẹ̀lé mi jáde o, lónìí ẹ padà. Gbogbo agbádá ìyà lọ́rùn mi, gbogbo agbára ìyà tí mo wọ̀ tó bá àti parí school ẹ gan nira fún ẹ. Lílà káàlì power ṣáìdà, ẹ párúkọ Jésù. Lìkàlì power ṣáìdà kàtàlíà, ẹ bọ̀ lónìí, ẹ bájá agbára tí mo jogún bá o. Gbogbo ẹ̀mí kẹ́mi àjèjì, every strange spirit, gbogbo ẹ̀mí àjèjì, every strange spirit, gbogbo ẹ̀mí àjèjì, every strange spirit Gbogbo ẹ̀mí àjèjì, every strange spirit, mẹtọ́lì abaku satoli aba màtótótó líkàbàkàsà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo kàn gbọ́ ohun yẹn, orúkọ yẹn mo kàn gbọ́ láì áàdì kankan mọ́. Bímbọ́, Bímbọ́, ṣé Bímbọ́ ló ń jẹ́ Bímbọ́lá náà? Bímbọ́, Bímbọ́ mo gbọ́, mi gbọ́ bí Bímbọ́lá, mi gbọ́ Bímbọ́lá, Bímbọ́, mi bá fi Bímbọ́lá lẹ̀. Bímbọ́, Bímbọ́, mi mọ Bímbọ́, mi àyókù mi gbọ́ Bímbọ́lá. Bímbọ́ yẹn mo Bímbọ́, lórúkọ Jésù, láti lọ́wọ́ ẹ kó bẹ̀rẹ̀ sí sàn fún rí o. Àmín. Lónìí, lórúkọ Jésù, látòní lọ, lórúkọ Jésù, ọwọ́ rẹ kó bẹ̀rẹ̀ sí sàn fún rí. Àmín. Let your hand begin to flow for great things in life. Ah, mo ohun tí mò ń gbọ́ yìí, ìdákọ̀ró, ìdákọ̀ró. Wọ́n ohun fẹ́ jó ohun orin kan, ìdákọ̀ró mi ò ní yẹ. Èyí ò yé mi o, I don't know. Èmi ò mọ ilé kí ni ń jẹ́ ìdákọ̀ró. Hallelujah. Ọ̀pọ̀ rò pé mo gbọ́ Yorùbá, mi gbọ́dọ̀. Hallelujah. Lórúkọ Jésù, gbogbo ogun èkó ṣe. Àmín. Gbogbo ohun tó sọnù, ọ̀run kó wárí jáde. Àmín. Whatever thing that you have lost, ọ̀run kó gbé jáde mi tó wà. Ohun tó lè sọnù mọ́ ọ lọ́wọ́, kàlíàbàwò sàtólè kàtẹ́lìà pẹ̀rọ sìkẹ́tìlìbòkó pẹ̀rọ sẹ̀rẹ̀, ọ̀run kó wá jáde. Àmín. Ọwọ́ agbá ńlá kó wọ́ rí. Àmín. Nínú ọjà òkùnkùn, in that market of darkness, nínú ọjà òkùnkùn tó ń ṣú biribiri yìí, ó yá, ayé ẹ̀ kó kúrò mbẹ̀. Àmín. Let your life come out of it. Ayé rẹ kó kúrò ní ọjà òkùnkùn. Àmín. Wúlà kandele boko síde katalia borusikete boko paro sundelekete badedeke boko pero sindakadaya. In that market of evil one, nínú ọjà òkùnkùn, ní orúkọ Jésù, jáde. Àmín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Múra sádùá ìtòrí mi ní padà lálẹ́ o. You better hold on and pray this one. Oh, I'm coming back tonight. No, I'm not. Hallelujah. Bẹ́ẹ̀ ni, mi padà wá. Yes, so múra sí dáadáa, múra sí eléyìí. Má expect pé mo máa pásítọ̀ yẹn máa padà wá lálẹ́. No, mo dẹ̀ sorry o. Mo lè sọ pé mi wá kẹ́ni ó ń tán ara rẹ ni bébí ṣe wà yìí o. No, I'm not. So kò múra dáadáa. Eléyìí ni kò múra sí, eléyìí ni kò múra dáadáa, kò múra, kò gbà. No, put your heart here, put your heart here. Ẹ porúkọ Jésù. Ọ̀dà rere ò gbúdọ̀ dá mi mọ́ láyé. Lórúkọ Jésù, ohun rere, ọ̀dá ohun rere ò gbúdọ̀ dá mi mọ́. That means you should not suffer any good thing anymore in life. Ọ̀dá ohun rere ò gbúdọ̀ dá ayé mi. Ọ̀dá ohun rere ò gbúdọ̀ dá ayé àwọn ọmọ mi gbogbo. Ní ìrìnàjò tí mo rìn, gbogbo alágbára tó bá mi jáde, gbogbo ẹ̀mí yìí, ẹ̀mí kúrékùré yìí tí yí ayé ẹ̀ka, ẹ̀mí yìí, ẹ̀mí tí wà láti tí ń tẹ̀lé ẹ, gbogbo ẹ̀mí tó fẹ́ fi ọ́ ṣe ẹ̀yẹ́ yìí, this spirit that is there to mock your life, gbogbo ẹ̀mí adójútì ayé ẹni, gbogbo ẹ̀mí àfi ẹ̀gàn ṣayé ẹni, gbogbo ẹ̀mí kẹ́mìí, ẹ̀yin ogun ọ̀run, ẹ sọ́dà sàn màtídà gabaku sàtàlàbà. Ẹ yí ìpinnu ọ̀tá dànù lórí mi. Remove every plans of the enemy from my life. Ẹ yí ìpinnu òkùnkùn kàdábà kọ́ ṣòtólì kàtà. Ẹ yí ìpinnu òkùnkùn lórí mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹnìkan lọ pé even at 12, yes, I'm not. Hallelujah. No. Praise. Ṣe pastor ọ̀rọ̀ ọjà ni ọ̀rọ̀ ọjà kọ́? No. Hallelujah. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa, mú ọwọ́ ẹ̀yẹ kúrò lára mi. Gbogbo ọwọ́ tó kàn mí, Every evil one that have touched my life. Gbogbo ọwọ́ tó ka ayé mi o. Ẹlòmíì, Sátánì bí ìdògùn mọ́nú ayé ẹ̀ ni. Wọ́n yẹn ń porí ẹ̀ lóríta mẹ́ta. Lọ́n ju orí ẹ̀ sínú, lọ́n ju ayé ẹ̀, lọ́n ju ìpín rẹ̀ sínú omi. Wọ́n ṣe ń jù sí, wọ́n ṣe ń ka ayé rẹ̀ mọ́nú igi. Wọ́n ń bí ìdògùn mọ́nú ayé ẹ̀. Building up battle in your life. Building up battle in your life. Ẹjọ́ wọlé. Gbogbo ogun èèyàn lórí ayé mi o. Every battle. Mo ní má rò pé tó bá rí pé òun ní nǹkan tó wá gbàdúrà fún, àdúrà òjò ni kó o pọ́n lẹ̀ ni. I realize it today pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà kí làwọn ọmọ mi ń dàgbà, kò sí nǹkan tó ṣe àwọn ọmọ mi. Ọmọ mi kéré sí ni wọn, ọmọ ọdún 1 kò tí ì rìn, ọmọ ṣẹ̀ bí náà ni, ọmọ jòjòló jòjòló. Ẹ bí tẹ́ kó ti bẹ̀rẹ̀ àdúrà nu, orí mi ò gbúdọ̀ bú lórí ọmọ yìí o. Ẹgbẹ́, I don't have anything to pray for. Why you people going to church? Gbà tí nǹkan bá dílẹ̀ táwọn máa wá wòlíì kiri, ẹ gbàdúrà, ẹ rí òkè mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ náà. I don't know. Òyìnbó ló ṣe ń sọ. Hallelujah. Ibi tó yẹ kó ti mú àdúrà rẹ pápápá láti bẹ̀rẹ̀, ọmọ yóò gbúdọ̀ sọnù mọ́ mi lọ́wọ́, èmi náà gbúdọ̀ bàjẹ́. Ayé wo ọmọ fẹ́ dàgbà, ọmọ fẹ́ di dókítà mọ́ lọ́wọ́. Ayé wa ń wò pé ẹlòmíì ò fẹ́ kó lábẹ́bẹ́. Kò ń ṣe òun, kò ń ṣe ọmọ nìkan. Ayé ẹgẹ ò fẹ́ kó gbé nǹkan àánú, ohun tó jìyà fún, what you have suffered for, ohun tó jìyà fún, ayé ò fẹ́ kó gbé àánú. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó kọ́lé tí ẹ pé ilé ẹ̀ kò sọ́jọ́ kan bẹ̀, ibojì lọ́sọdá ayé sọ́dà fún pé ìwọ kẹ̀, ìwọ kọ́lé, ò ní sùn bẹ̀ o. Ibi tó wọ́n máa sùn bẹ̀, sàárè náà sọ́dà fún o. Wá lò ní gbàdúrà. Ta ni ń lé ọ pé ta ni mo ní tó, ta ni mo ṣẹ̀? O nídìí kó ṣẹ̀ wọ́n. You don't have to offend them. Èwo ló kàn wá pẹ̀lú ẹ̀? Mi ìgbẹ́ nìkan rí, mi ìjẹ́ nìkan kan nìkan rí. Èwo ló kàn yé? Sátánì gẹ́gẹ́ ló ń bá jà. O bá you don't, màmá yẹn kọ́ ló ń bá jà. Níjọ́ tí màmá yẹn ti kú, ṣó ò tí rí màmá yẹn lójú oorun gbà mí? Even that things that mother have passed away, even though ṣé ò kì í rí màmá kan ní màmá rẹ̀ ń wo, ó ju màmá lọ. Ogun tó ń ja ayé ẹni ju màmá lọ. Ogun máa ń fogun lẹ̀ ní bẹ́ẹ̀. Sátánì lèèyàn ń bá jà, kò ń ṣàwọn yẹn, àwọn amẹ̀wà làwọn yẹn. Ọlọ́run pàdánù yóò lẹ́yìn lè pa ìyẹn. Ọ̀sẹ̀ pé ẹ̀mí tó ń jà ọ́ kú o. Bí pé ẹ̀mí yẹn á lọ, á ṣeré lọ, á tún padà wá. Kí ni ń ṣe ní ìsìn? Club ní club. Bẹ́ẹ̀ ni gèlè yáyá ní yá. Ẹni sùn, ẹ jẹ́ kí n lọ padà wá. Bí pé a lọ mú ẹ̀mí tó tún jù yẹn lọ wá. Kí ni yẹn ṣe wá? Kí ó dà pé kí ni yẹn ti fẹ́ máa rọrùn díẹ̀ díẹ̀ fún mi ní ẹ̀ o. Ó tún wá strong. Ó ti fààyè gbá ni. Ó jẹ́ kí ọ̀tá lọ túra mú. Ọ̀tá máa ń túra mú pé ẹ̀ẹ́n, o rò pé o defeat mi. Mò ń bọ̀ o. Kírísítẹ́nì, má ṣe sinmi. Gbọ́ bí áńgẹ́lì rẹ̀ ṣe ń wí. Èèyàn kì í sinmi ojú ìjà ní àgbà tí èèyàn bá dé ọ̀run nìkan ló kù. Even at the age of 90, at the age of 100 years old, Sátánì ṣe rò pé mo ṣì ní hope lórí ẹ̀. 100 tí ó sì mí bẹ́ẹ̀ ni Ọlọ́run náà pé tí wọn náà bá bó ṣe mí, Sátánì náà mọ̀. As long oní ìmínú tó mí, ohun ògo sì lè jáde, ó sì lè rúyè. Ah ah, Sátánì ti, he has learned it several times. Ah, ó tí o máa fàyè gbà arábìnrin mi o. Ara, that's one of his plan is to kill. That's why ló fi ní one of his own plan láti pa, because ó mọ̀ pé tó bá sì mí, you know there is life in you, there is hope for your life. Kò tí ì tán, it's not over. Ó mọ̀ pé Ọlọ́run yìí, agbára ń bẹ lọ́wọ́ ẹ̀. Ẹni tó ń mí yìí tí mo rò pé ó ń mí yìí, kò báyìí pé màmá gẹ́gẹ́gẹ́gẹ́ ní títí ń fọ ẹ ẹ wọ́n mọ̀ pé nǹkan sì lè ṣẹlẹ̀. Àní borúkọ Jésù, ẹ jẹ́ kó mú ayé mi bìlà, ẹ jẹ́ kí ọwọ́ kọ́wọ́ kù lórí ọ̀rọ̀ mi. Gbogbo ọwọ́ agbógun ti ní ayé ẹni, every hand of battle, gbogbo ọwọ́ ìjà kù lórí mi lónìí. Mi ì jagun mọ́ Olódùmarè. Borúkọ Jésù, mi ì jìyà mọ́, mi ì gbọ́dọ̀ wọ́ ọmọ tìláyé mi. Ah, ẹgbẹ́ mi rí bí pẹ́pẹ́pẹ́pẹ́, ẹlòmíì tún ṣe, ẹlòmíì ti ń sọ gbó báwọn ò fẹ́ nà ẹ lọ jù ú gbó. Mi ì fẹ́ ọmọ, mi ì fẹ́ léyìí, lọ ṣe ọmọ yẹn dànù. Ìwọ wa ń sunkún sí ó bá pẹ́ tó ní ọ. Ẹ borúkọ Jésù, ayé mi ò gbúdọ̀ jìyà mọ́. Ai makali pauri saira, mi ì gbúdọ̀ jìyà lórílẹ̀‐èdè, Nílùú tí mo tó ní, màá tún máa jìyà. Ọlọ́pàá ń bọ̀, máa sá kiri. Ní orúkọ Jésù, ẹ̀rù lè dájú máa bà mí. Màkàlì kábàárò sàyídà ànàkàtàkàtà, ẹ̀rù àti lọlé. You are afraid to go home. Kò gbúdọ̀ rí bẹ́ẹ̀, kò gbúdọ̀ rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù, kò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Ó yá, gbàdúrà. Kàtà gàbà kó ṣètìlẹ̀ bò kàwá. Orúkọ Jésù, ẹ jẹ́ ogun ayé mi wọlẹ̀, ẹ jẹ́ ogun ayé mi wọlẹ̀, ẹ jẹ́ kẹjà ayé mi ta. Let my battle be over. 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 Bẹ̀rẹ̀ kí agbádá ìyà tí ayé gbé sí Ọlọ́run, agbádá tó jogún bá, ọ̀run fàyà, ọ̀run fàyà, ọ̀run fàyà. Dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní, please call somebody in. Hallelujah. You have to do that, do that, do that quickly. Hallelujah. You don't know why you are doing that. I will tell you later. Praise the Lord. Do that, do that, do that, do that. Make sure you do it. Ẹlòmíì ò ní ṣe o. Ah, ẹlòmíì kò sí. Ah, ẹlòmíì kò tẹ̀ ní ṣe. Ah, má ó kú jókòó, kó má máa lọ nú àdúrà bẹ́ẹ̀. Ó kú jókòó ṣe ìgbọràn sàn ju ẹbọ lọ. Hallelujah. Ibi tí ò bá kí ń gbèyàn, èèyàn ní gbórí bẹ́ẹ̀. You don't put your head there. Èèyàn ń ṣe fẹ́. If once you one is a place you surrender your will and the Lord take over your will of your life. Oh yeah, 20, 19. Find 19 people to give. Oh my God. Ẹ porúkọ Jésù sẹ́. Ẹ jẹ́ kí ogun ayé mi dogun ìgbàgbé. Let my battle be over. Ogun ayé mi, ogun ayé ẹ gbọ́ Yorùbá. Ó gbé yìnbó, kò sílẹ̀ tí ò gbọ́. Kò ń ṣe Yorùbá tó fẹ́ sọ ló máa mógun ayé ẹ lọ. Ọlọ́run ló máa sọ fún tó máa lé lọ. Àìmọye Yorùbá tó ti ń sọ, àìmọye Yorùbá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, kí nìyẹn mìíràn. Ogun ayé mi ò gbọ́ Yorùbá. Ẹlòmíì ọ̀gá kò tẹ́ ṣe Yorùbá lọ́fẹ̀ẹ́ parí ayé ẹ̀. Ẹlòmíì kò tẹ́ ń ṣe India rẹ̀, wọ́n ti bá ayé ẹlòmíì jẹ́. Gbogbo ayé rẹ̀ ò gbọ́ Yorùbá báwo? Ó gbọ́, ó tún gbọ́, ó gbọ́ ìbò. Kọ́lọ́run kò ṣe fún ọ ni. Gbogbo èdèkéde táyé fọ̀ sórí ayé mi, ìwọ ogun àìrọ́mọbí mi, ìṣẹ́ lónìí. Orúkọ Jésù, irú ogun, let this battle come to an end. Ìyà ò gbọ́dọ̀ jẹ mí, ìyà ò gbọ́dọ̀ jẹ mí Ọlọ́run, ìyà ò gbọ́dọ̀ jẹ mí Ọlọ́run. Ní orúkọ Jésù, ask the Lord to put your battle to an end. Ní orúkọ Jésù, let this failure come to an end. Let this disappointment come to an end. Ẹ jẹ́ kó ogun ayé mi ṣẹ́, ẹ jẹ́ kó ogun ayé mi ṣẹ́. Ìwọ ọ̀nà là, ìwọ ọ̀nà là, ìwọ ọ̀nà là ní orúkọ Jésù. Ìwọ ọ̀nà là ní orúkọ Jésù. Let there be open doors in the name of Jesus. That God Jehovah will make a way for your life. Ẹ porúkọ Jésù. Ìwọ ọ̀nà àbáyọ mi là. My way out to a place of glory. My way out to a place of fulfillment. In the name of Jesus. My way out. Ẹ porúkọ Jésù dáadáa. My way out. Kataya gaba sanda yabo. Kiteliba rusetelebo kaba. Liberusetelebo. Porúkọ Jésù. My way out today. Ọ̀nà àbáyọ mi là. Ní orúkọ Jésù. Ogun tí ń lé mi ká o. Ogun alẹ́ ni má dẹ̀ yẹn padà. Ní orúkọ Jésù ni. Start the Lord today. Let the battle of my life turn back for me. Let the battle of my dreams turn back today. Gbogbo ogun alẹ́ ni má dẹ̀yìn. Ẹ padà nú ayé mi lónìí. Ní orúkọ Jésù. Ìwọ ogun alẹ́ ni má dẹ̀yìn. Ìwọ ogun alẹ́ ni má dẹ̀yìn. Àwọn aláwọ̀ ńlá ni kò gbàdúrà. Ní orúkọ Jésù. Ìwọ ológun alẹ́ ni má dẹ̀yìn. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Kàtàyàbà ṣúndọ̀bàkàbà. Lípẹ̀rúṣẹ́ tẹ́lẹ̀bọ̀. Ní orúkọ Jésù. Ìwọ ogun alẹ́ ayé ẹni má dẹ̀yìn. Sọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà. Let the battle of my life turn back today. My battle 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 that is causing failure. My battle that is causing barrenness. My battle that is causing delay. Ìwọ ogun tí ń fa ìdíwọ́. Ìwọ ogun tí ń fa àṣetì. Ìwọ ogun tí ń fa ìtìjú. Ìwọ ogun èyí tí ń fa gbèsè. Ìwọ ogun èyí tí ń fa àìsàn. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Gbàdúrà.
Ní orúkọ Jésù, gbàdúà. Màkáyà màkáyà màsídèlèbò kàpá. Ní orúkọ Jésù, dìkẹ́tẹ̀lébò. Àní gbàdúà. Ìwọ ogun èyí ń fa ìbàjẹ́, ní orúkọ Jésù, ìwọ ogun ayé mi bìlà, ìwọ ogun ayé mi pẹ̀yìndà. Ó yá, gbàdúà. Ìwọ ogun ayé mi bìlà, ìwọ ogun ayé mi pẹ̀yìndà ní orúkọ Jésù. Ìwọ ogun ayé mi pẹ̀yìndà. Ó yá, ó yá, ó yá, bolo wà? Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kí ló tẹ́ fi ń gbàdúrà bá? Why you pray like that? Kò lè tó gbogbo yẹn, ó lè ju bẹ́ẹ̀ lọ. Ẹni tí nǹkan mọ̀, ẹni tí nǹkan ń ṣe ló mọ̀. Ẹni tó wọ́kọ̀ tì ló mọ̀ pé nǹkan ń ṣe òun. Ayé òkú mọ̀, wọ́n kú mọ̀. Nǹkan mọ̀ ni pé ohun tó ń ṣe ọ́, ohun tó rí tó ń sọ. They don't know your feelings, they don't know your pain. Gbà tó bá wọ yàrá, ìwọ ló mọ bóyá ń sunkún. Ṣèbí nǹkan tó ń sunkún sí àwọn ní lọ́wọ́, àwọn kan sọ pé kí ló ń ṣe ẹ́, àwọn ò mọ̀. They don't know that ẹni tó níwèé ìgbélú, ẹni tó níwèé ìgbélú, bá ló ṣe fẹ́ mọ̀ pé ẹnìkan ò níwèé? You don't know what they are feeling. So mọ̀ pé o gbé ìwé wọlé, wọn lọ́kàn, wọn gbé lọ́tìrì lé lọ́wọ́ ló fò. Hallelujah. Bẹ́ẹ̀ wọ́n sì gbé ẹ̀bẹ̀ ní ìwúlú mbẹ̀ nǹkan ní méjèèjì. O mọ̀ pé ẹnìkan níwèé, ó dé lù ní oríṣẹ́, ó dé lu owó wọnú freezer lọ́kọ́ ọwọ́ rẹ̀ gan. Hallelujah. Ó wọnú freezer tó tọwọ́ òtútù tó gbá ọwọ́ rẹ̀ pápápá, ìyìn lè gbàgbé láíláí. Hallelujah. Ẹ pé o wọ o gbé freezer, o tọwọ́ bọ freezer, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, ayé mi ló ìbò rè, ló ìbò rè. O rírú ẹ̀ rí àjámájámá tó ń já gbogbo rẹ̀ mọ́. Ilé ò ṣe é lọ. Wọ́n má daddy fẹ́ ṣe kinní ńlé mi lè lọ yá pọ̀jù kẹ̀ ẹsẹ̀ yá rònú ilé yá kíní ń jẹ́ bẹ́ẹ̀. Òun yẹn sì gbé báàgì lọ ń lọlé lọ ń bọ̀. Gbẹ́ wọn ní sister kíní máa wálé náà. Gbogbo tó ń bà mí ní jẹ́. Wá múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ nínú ọdún yìí o. Bàbá wa ṣe mí lóore pàtàkì sẹ́. Èyí ni mo fẹ́, Jésù wa ṣe fún mi. Gbogbo ẹ̀yin tí a lórí YouTube yẹn tẹ́ share yẹn, that you share that prayer, the Lord bless you. Ẹ̀yin tí a lórí Facebook yẹn, lórúkọ Jésù, kọ́lọ́run kó bùkún yín. Bẹ́ẹ̀ ṣe share ẹ̀, kọ́lọ́run kó fún yín lóore. Gbogbo ẹ̀yin tí a lórí Showers of Blessing yẹn tẹ́ share yẹn, Jésù kó ṣèyanu ayé yín. Wá múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ nínú ọdún yìí o. Bàbá wa ṣe mí lóore pàtàkì iṣẹ́. Èyí ni mo fẹ́, Jésù wa ṣe fún mi. Óyá óyá, wá múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ nínú ọdún yìí o. Bàbá ṣe mí lóore pàtàkì iṣẹ́. Èyí ni mo fẹ́, Jésù wa ṣe fún mi. Ayé mi bẹ̀rẹ̀ o, bàbá mi o. Ó yá, gbàdúrà. Ayé mi fògo Olódùmarè ńlá o. Jẹ́ láyọ̀ òwe láyé. Jẹ́ mọ bó ṣe rí, Olódùmarè òun láyé. Múnú àwọn èèyàn yìí dùn. Ẹkún rẹ kó dòpin o. Ayọ̀ rẹ kó da lẹ́sẹ̀. Ayé rẹ ò ní bàjẹ́, kò ní mo ṣì láyé. Bàbá wa múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mi lẹ́rìn, wá polongo ara rẹ nínú ọdún yìí o. Bàbá wa ṣe mí lóore pàtàkì iṣẹ́. Èyí ni mo fẹ́, Jésù wa ṣe fún mi. Óyá óyá, wá múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mi lẹ́rìn, wá polongo ara rẹ lọ́dún yìí o. Bàbá wa ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wa ṣe fún mi. Ọlọ́run mi sẹ́.
Mi bàbá. Ìdá kò ṣàǹdàyà Ọlọ́run tó pọ̀ nípa àtagbára o. Alágbára bàbá mi. Àyà! Alágbára o, Ọlọ́run mi. Kò bá bẹ Ọlọ́run tó ní ọ́. Mi lọ́ràn mìíràn bàbá mi sẹ́. Ìwọ ni mo gbẹ́kẹ̀lé Ọlọ́run mi. Ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Èmi náà retí ògo rẹ o. Bàbá Olúwa o. Bú jáde. Óyá óyá yé ń retí ògo rẹ o. Wọ́n bá mi kà á. Ayé retí ògo rẹ o. Wọ́n sọ èmi náà retí ògo rẹ o. Olúwa o. Bú jáde. Ayé retí ògo rẹ o. Gbàdúrà. Ayé retí ògo rẹ o. Bàbá èmi náà retí ògo rẹ o. Olúwa o. Bú jáde bàbá mi sá. Ayé ń retí ògo rẹ o. Nínú ayé mi o. Ayé ń retí ògo rẹ o. Nínú ayé wa. Ayé retí ògo rẹ o. Olúwa o. Bú jáde. Gbogbo agbára tó fẹ́ sọ wá dé aláìmọ̀ ṣe o. Every power that want to shame your life. Gbogbo agbára dójú ti ayé ẹni sẹ́. Gbogbo agbára fi àgànṣe ayé ẹni lórúkọ Jésù kó wọlẹ̀. Ayé retí ògo rẹ o. Ẹbí retí ògo rẹ o. Èmi náà retí ògo rẹ o bàbá Olúwa o. Bú jáde mi gbọ́ Olúwa o. Bú jáde bàbá Olúwa o. Bú lórúkọ Jésù. Ah! Bàbá Olúwa o. Bú já abániṣe bá mi ṣe Olúwa o. Bú já wáṣọ ìyàdánù Olúwa. Bú jáde bàbá Olúwa o. Bú jáde Olúwa o. Bú jáde. Gbàdúrà kọ́lọ́run kó ràn lọ́wọ́. Many of you thought that because we are, I'm saying we are from Nigeria. I believe most of everyone that is here now, they are Nigerians. Nigeria ni ọ́. We sometimes we have that thought in our mind. Kí n forílẹ̀-èdè lẹ̀ Nàìjíríà ni ò dáa. Ìwọ tó filẹ̀ ní ìlú òyìnbó tó wá wà ńkọ́. Now in that village mi ni ò dáa jẹ́ kí n kúrò mẹ́. Èkó tó wá ń gbé ńkọ́ níbo ló wá wà ńbẹ̀. Ọlọ́run ní ran ayé ẹni lọ́wọ́. Ó ṣáà ti wà, you are there in that country for so long. Ó ti wà lórílẹ̀-èdè yẹn ńkọ́, ó ti ṣiṣẹ́, you have been working. Pé àpalára ìjìká níye kan. Àpalára gan tí ò pa nǹkan kan ní ìsìn. Ọlọ́run ní ran àpalára lọ́wọ́ o. Àpalára gan ò lè pa nǹkan kan. Ó ti ń pa látijọ́ yìí, kò tí ì la nǹkan kan. Ẹ po orúkọ Jésù. Ọlọ́run jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Má wò mí hàn kí ayé jẹ mí yà máa. Lord, let my miracle happen. Lord, let my miracle manifest. Má wò mí ràn. Don't look at my life anymore. Kí ayé jẹ mí yà mọ́. Má jẹ́ òṣì. Àrọ́mọbí mi ti dẹ̀gàn. Àrọ́mọbí mi ti dẹ̀gàn. Orúkọ Jésù. Ó ń bà mí nínú jẹ́ o. Ní kabaru sáyidá bakaba. Ní baru sẹ́kẹ̀pẹ̀rù sáyidá. Orúkọ Jésù. Oya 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 oya. Makali aguse teliboko bẹ̀rù sáyidá. Àrọ́mọbí mi ti dẹ̀gàn. Orúkọ Jésù dáadáa. Ìyà ò gbọ́dọ̀ jáyé mi. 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 Ìyà ò gbọ́dọ̀ jáyé mi.
Ìyà ò gbúdọ̀ jáyé ọmọ mi. Ayé mi ò gbúdọ̀ mọ̀ṣì mọ́. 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 Ayé mi ò gbúdọ̀ mọ̀yà mọ́. Ayé mi ò gbúdọ̀ mẹ̀gàn mọ́. Ẹ pé orúkọ Jésù. Ayé mi ò gbúdọ̀ dààmú mọ́. Ọmọlọ́run lánàá kó gbàdúrà. Ìyà ò gbúdọ̀ jáyé mi gbúdọ̀ rẹ̀ yìí mọ́. Láwùjọ àwọn èèyàn ṣe dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa, ayé èèyàn ò ṣe ń dákẹ́ wò. Kò ṣe ń dákẹ́ sẹ́, ó ti sú mi. Ó ti rẹ̀ mí. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Kò gbúdọ̀ rẹ̀ ẹ́. Ah, mọ̀jọ́ rẹ̀ mo bẹ̀ ọ́. Kò Sátánì ò ní fa ayé yẹn lẹ̀ pé ó rẹ̀ ẹ̀hún. Ẹnìkan ní táyé Sátánì bá ṣe ayé òun dáadáa, tó bá sùn á fòun lẹ̀, irọ́ ló pa. Lójú ẹni yóò fi polẹ̀ yẹn yẹn tó yẹn mọ́lẹ̀ pátá. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Sátánì ò ń dáríjì yẹn. Ọlọ́run ló máa ń dáríjì yẹn. Sátánì don't forgive. Sátánì òun lẹ̀mí Ọlọ́run máa fi ń forgive. It's only God that forgive. It's only God that can look at your life. So, oh my God, let me have mercy. That's why we say his mercy is enjoy forever. Sátánì òun níbo ohun tó bá bẹ̀rẹ̀ kò ń filẹ̀ o. Ọlọ́run ní lè jáde. Ọkùnrin Gádàrà yẹn ni ò bá lọ bèè lọ́wọ́ rẹ̀. That man of Gadara, ò bá lọ bèè lọ́wọ́ ẹ̀. Go and ask the man. Tó bá ṣe é béèrè. Ó pa ayé rẹ̀ mojúrúmuṣu ni. Ó sọ ayé rẹ̀ sí gọ́tà. Ó gba mọ́lẹ̀, kò lè dìde láyé mọ́. Ó sọ di nǹkan míì máa yé lọ́wọ́. Àfìgbà tí Jésù yọjú sọ̀rọ̀ ẹ̀. Ẹ porúkọ Jésù. Jésù, yọjú sí ọ̀rọ̀ mi lónìí. Jesus, intervene concerning my case. Ìwọ ẹni tó ṣẹ̀dá mi, dá sí i. Ayé ò fẹ́ kí n rọ́mọ bí o. They don't want me to have a child. Ìgbà tí àkókò fẹ́ gbà mí láyè. Mẹ́kọ̀ọ́ párúkọ Jésù. Jésù Bàtínọ́mẹ́wù ó pè é, ayé ní dákẹ́, shut up, ó kú bẹ́ẹ̀ ni. Ah, ṣùgbọ́n lẹ́nìí mi ní gbà, mi ní gbà ní. Oh, Picaria, wọ́n fẹ́ ayé fẹ́ kọ́ wọ́n ti ẹ̀ pity ẹ̀. Ah, this is a blind man. Oh my God, please, please let the man go. Ìwọ kẹ̀, ayé ja ọgbàlẹ́bò wọ́n jù lẹ̀. Ìwọ kẹ̀, ibi tó ó máa tọrọ kú ni. Ìrà bàkáyà ó sọ pé lónìí ìpín òun ò tọrọ mọ́. Ayé mi ò gbúdọ̀ jìyà mọ́. Àmọ́ àwọn orúkọ orílẹ̀-èdè láti gbè mí ni. This country must favour me. Ilé láti jáde ẹnu iṣẹ́ tí mò ń ṣe. Iṣẹ́ mi ò gbúdọ̀ dìṣẹ́. Orúkọ Jésù, ẹ̀gàn ò gbúdọ̀ bá mi dalẹ̀ o. Ó yẹ, ó yẹ, ó yẹ, faṣọ àyà mi yá. Ohun tí ayé gbèrú mi, ẹ̀yin orun ọ̀run, ẹ̀ sọ mi. Ó dá kí rọ́mọ bínú ọdún yìí. Ó dá kí rọ́mọ bí o. Wọ́n bí mi, mo yẹ kí n bí tèmi. Olúwa, ó ti fún mi ní womb. Gbá womb ẹ mú. Hold your womb. Ọlọ́run ṣe síbẹ̀ kó o lè rọ́mọ ni, kò yẹ kó fashion kọ́. Mo ní gbá womb ẹ, womb mi, gbá ọ̀rọ̀ Olúwa. Olúwa ṣẹ̀dá ẹ láti bí bẹ̀ ni. Ọmọ jáde bẹ̀ ni. Ọmọ jáde o, jáde ń bẹ̀, jáde ń bẹ̀, jáde. Ọkọ máa bọ̀. Wọ́n kọ́ kọ́dà. Ọkọ máa bọ̀. Ọkọ, eégún ìhà mi máa bọ̀. Ìwọ tó ń wọkọ̀ yẹn, eégún ìhà mi máa bọ̀. My bone of my bone, máa bọ̀, máa bọ̀. Ọ̀run magnet yẹ wá. Máa kábàkó sàtọ̀yà. Òǹfà ọ̀run fárẹ̀ mi jáde. Lọ́fọ̀kọ̀ mi jáde. Azọlọ magnet ọ̀run kó lọ magnet ọkọ̀ ẹ̀ wá. Magnet ọ̀run. Let the magnet of heaven. Ní orúkọ Jésù. Ìwọ náà mi o. Ìwọ náà mi o. Ìwọ náà mi o. Ọlọ́run dá kó gbé ọmọ náà. Ìwọ ọkùnrin, gbàdúrà, gbà nǹkan rẹ mú. Kàlí kàlí kàtà kàtà kàtà. Màkó brata kàkó produce jáde ni. Kò ń ṣe fún enjoyment nìkan. Kó mú ọrẹ jáde ni. Kàlí parusa. Ìwọ ayé mi gbọ̀tún. Màkàlí abakọ ṣàyà. Oyè oyè oyè. Gbogbo èpè lórí ẹ kó ṣẹ́ lónìí. Ní kàbá ogun èpè kó dá sá. Ogun èpè ṣẹ́. Ogun èpè ṣẹ́. Ní orúkọ Jésù. Ogun èpè wọlẹ̀. Ogun èpè wọlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Àmín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Àmín. Ẹ pọ orúkọ Jésù. Ìwà mọ́lẹ̀ ayé mi o. Let the light of my life shine. Ìwọ ìmọ́lẹ̀ mi tàn. Ìwọ ìlú tá tẹ̀dó sórí òkè kò gbúdọ̀ farasin. Ìwọ ìmọ́lẹ̀ ayé mi tàn jáde. Ògo mi tàn. Let my light shine. Ògo ayé mi tàn. Ayé mi gbéná jáde. Ah, mọ́tò tó bá wà kò bá ẹ̀ fáyìn jù bẹ́ẹ̀ lọ. Wà á rí mọ́tò mi lójú títì. Nice car, very beautiful car. Ayé rẹ̀ paná sí títì. Very nice car. Kò ń ṣe bá mi tì o. Ẹ jọ, ẹ bá ẹ Ẹlòmíì mọ́tò rẹ̀ láà Ọlọ́run aṣẹ́gun ìyà. Kéèyàn lo mọ́tò kan, mo like mọ́tò yìí gan, mo ti ń lò for 20 years, ìyà ní jẹ́bẹ̀. No, can I say that? Ó depend lórí car yẹn. Sọ́dọ̀ àwọn mọ́tò mi kan wà tẹ́ pé gbẹ́ńkẹ́ gbẹ́ńkẹ́ ni, kì í ṣe jalopy rẹ̀. Àwọn mọ́tò kan wà gbẹ́ńkẹ́. Mo like mọ́tò yìí, Peugeot mi, mo like ẹ̀. I just like this car. Ó jọ lọ́ọ̀fù, kò jọ nǹkan kan ẹ o kò. My own old car kan wà which is a nice car, even in millions, I know that, but àwọn mọ́tò kan wà tẹ́ pé ẹgbẹ́ yọ́yọ́ ni, ẹgbẹ́ orí ẹlẹ́gàn fọ́ ẹ o orí ẹni tó ṣe ra kẹ̀kẹ́ rálì, orí ẹlẹ́gàn bàjẹ́, ẹ̀gàn gángan ní kẹ̀kẹ́. Hallelujah. Ibi tó yẹ kó o ti dé, wà á débẹ̀ dandan. Ṣé àmín? Ibi tó yẹ kó o wà, ọ̀run á gbé ẹ débẹ̀. Àmín. Ṣàmín dáadáa. Ayé ò ní mọ̀ yàmá, ayé ò ní mọ̀ ṣì. Ó yẹ kó o kó ònú ẹ̀gàn. Come out of failure, come out of ayé mi múná jáde mi gbàgbé. Let your life bring forth light. Ayé mi múná jáde, ayé mi mú iná jáde. Light of God lórílẹ̀‐èdè, ayé mi múná jáde, kò gbúdọ̀ kú. Iná ayé mi tàn. Ìlú tá a tẹ̀dé sórí òkè kò lè farasin. Ayé mi ò gbúdọ̀ mẹ́rí mọ́, ayé mi ò gbúdọ̀ rẹ̀yìn, mi ò gbúdọ̀ dádé rẹ̀yìn o. Olódùmarè, ẹni wájú ni mí o, orí ni mí, mi gbúdọ̀ ṣe èrò. I am the head, not the tail. I am the head, not the tail. I am the head, not the tail. Lift your voice, pray. You are the head, not the tail. Ayé ò gbúdọ̀ bàjẹ́, ojú rẹ ò gbúdọ̀ ríbi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìwọ tó ń wá ọmọ, gbé ọwọ́ lẹ́nu ẹ̀. Let me pray for you. Ìwọ tó ń wá ọmọ, gbé ọwọ́ lẹ́nu ẹ̀. Those that are believing God for the fruit of the womb. Ìwọ tí màmá tí ọmọ yẹn ń wọ ọmọ yẹn, tó ọmọ yẹn, màmá yẹn, gbé ọwọ́ lé inú ara rẹ lónìí. Ìṣẹ́gun yẹn á jáde sí ara ọmọ yẹn. Dá màmá, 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 mo rò pé mo pè yín, ẹ̀ dáhùn. Màmá tí ọmọ ẹ̀ wọ́ ọmọ yẹn, màmá tí ọmọ yín yẹn wọ́ ọmọ, gbé màmá yẹn, gbé ọwọ́ lé inú tiẹ̀. Màmá, ẹ gbé ọwọ́ lé inú yín mà. Mọ́mì, ẹ gbé ọwọ́ lé inú yín ní orúkọ Jésù ti Násárẹ́tì, ní orúkọ Jésù ti Násárẹ́tì. Bíbí ló bí ọmọ yẹn lónìí, ọmọ yẹn náà kò rí tiẹ̀ bí. Àṣẹ tó bà lé yín tí ọmọ fi jáde lára tẹ̀yìn, àṣẹ náà kó bà lé ọmọ náà. Àṣẹ tó jáde lára màmá rẹ tí màmá rẹ fi rí ọ bí, àṣẹ kan ní ẹlòmíín ṣe ń ṣe ó ń ṣe bọ́ọ̀lẹ̀ ni. Lónìí, orúkọ Jésù, that power that was released upon that your mom, èyí tó fi rí ọ bí, àṣẹ màmá, àṣẹ tó jáde lára rẹ tó fi rí ọmọ náà bí, ní orúkọ Jésù, àṣẹ náà kó jáde lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ẹni tí ń wọ́ ọmọ, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa lónìí. Kàlí àbọ̀ kàpáwò ṣáìdà, ó gbúdọ̀ wọ́ ọmọ tì. Ní orúkọ Jésù, ó yá, gba ọmọ. Àmín. Ẹ̀yin ogun ọ̀run, níbo ló wà? Ẹ gbé jáde níbi tó wà lọ́wọ́lọ́wọ́. Bàbá mi arúgbó ọjọ́ yẹn o, mo wá padà sọ́dọ̀ ẹ lónìí ní orúkọ Jésù torí àwọn tó ń wọ́ ọmọ. My father, líparo ṣáìtà yẹkàpá, ìwọ tó ní kí n máa lọ ní orúkọ Jésù, mo wá padà síwájú ẹ lónìí nítorí àwọn tó ń wọ́ ọmọ ní orúkọ Jésù. For those that are trusting God for the fruit of the womb, ìwọ tó rán mi níṣẹ́ o, ìwọ tó sọ̀rọ̀ rẹ ní kàlíà kàfẹ́rì sídà, àwọn tó ń wọ́ ọmọ ti dé o ní orúkọ Jésù. Ẹ tó ti ń wá lọ́jọ́ pẹ́ ti dé o. Ò sọ fún mi pé o ò ní kò sógun tí o ò ní ṣẹ́. Ó ní gbogbo tí bá pàdé, wàá tẹ̀rí ogun náà bá ní. Mo pàdé eléyìí lónìí. Àwọn tó ń wọ́ ọmọ ni, àwọn tó ń wá àṣeyọrí ni, àwọn tó ń wá ìbùkún ni, àwọn tó ń wá ògo ni. Ọlọ́run májẹ̀mú tí ń dalẹ̀, ní orúkọ Jésù, tí ò ń dojú ti àwọn ìránṣẹ́ rẹ̀, ai makali pauli ṣáìdà, Ọlọ́run tí ò ń pa ọ̀rọ̀ rẹ̀ jẹ, ó yá, àwọn tó ń wọ́ ọmọ rẹ̀ ní orúkọ Jésù, ó yẹ gbọmọ yín. Àmín. Tó bá táyé bá sọ pé ò ní rí bí rí ìtàlẹ́ kàfẹ́rù sàmọ́ bẹ́ bàbá yìí, ah, bàbá arúgbó ọjọ́ yẹn líkè bárù sáìdì kàtà. Mo bá Ọlọ́run sọ̀rọ̀. Bàbá arúgbó ọjọ́ yẹn, mo sọ̀rọ̀ pẹ̀lú ọlọ́nì líkètèlí kàpá, that covenant, ìwọ Ọlọ́run májẹ̀mú, ní orúkọ Jésù, gbogbo ẹ̀ tó ní òní rọ́mọ bí Ní orúkọ Jésù, ti wà láwàtì tí ayé sọ pé ò ní rí lónìí, ó yá, gbọmọ ẹ. Àmín. Ọlọ́run ò ní dalẹ̀ mi lónìí o. Líbẹ̀rù sẹ̀tẹ̀lẹ̀ wa kò tẹ́ni torí ò kì í ṣèyàn. Ohun tó sọ fún mi pé ó ní kí n máa lọ, pé wàá tẹ̀lé mi ní kàtàrí káṣáìrà. Ó ní kí n máa lọ, ó ní ìwọ Ọlọ́run ó bá mi jáde. Mo ti wá ka ogun yìí lónìí, ogun àti òrọ́mọbí ni. Ní orúkọ Jésù, lábẹ́ ọ̀run yìí, ẹni tó ní òní rọ́mọbí, Olúwa kó palẹ̀ rẹ̀ mọ́. Àmín. Ọmọ rẹ lónìí, ní orúkọ Jésù, kó gbọ́ ọmọ yẹn. Àmín. I pray for you, everyone trusting for the fruit of the womb. Àṣẹjáde náà màmá rẹ ni tó fi rí ọ bí. Ní orúkọ Jésù, agbára tó gbé tiẹ̀ jáde, tó gbé tiẹ̀ jáde nínú màmá rẹ, agbára náà kó balẹ̀ ọ. Àmín. Òòjà bálátọ̀run wọn bí ọ ni. Ní orúkọ Jésù, agbára tó wọnú màmá rẹ lọ tó fi rí ọ bí láyé, àṣẹ náà kó padà sára rẹ lónìí. Àmín. Agbára náà kó padà sára rẹ. Àmín. Kó orí tiẹ̀ bí ní rọrùn ní orúkọ Jésù. Kó orí tiẹ̀ bí. Gbogbo ẹni tí ayé dè lọ́wọ́lọ́wọ́, mo sọ ti àṣẹ tàṣẹ ni, àṣẹ tó rán mi níṣẹ́. Mi ì ṣiṣẹ́ jẹ́ bẹ́ẹ̀ ni mi ì sì tọrùn bọ́ tí ò jẹ́ kí n tọrùn bọ̀. Ọ̀run ló ní kí n máa lọ. Gbogbo agbára kágbára lórí ayé yìí lónìí, ó yá, tẹríba. Àmín. Ní orúkọ Jésù, tẹríba. Àmín. Ohun tí kò ṣeé ṣe níwájú Olúwa, ó di ṣíṣe. Àmín. Ayé ló sọ bẹ́ẹ̀, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Ó ní ẹ ké pè mí, èmi ó dáhùn, èmi ó fọwọ́ alágbára tí ẹ kò mọ̀ yín. Ohun alágbára ti tó àkókò láti fi hàn. That great and mighty thing tí o mọ̀ yẹn, àkókò ti tó kí ọ̀run kó fi hàn. Ó yá, ayé yìí kò mọ̀. Àmín. Ayé rẹ kò mọ̀. Àmín. Ayé rẹ kò mọ̀. Àmín. Ayé rẹ kò mọ̀. Àmín. Gbàrí rẹ. Àmín. Gbàyọ̀ rẹ. Àmín. Gbàbùkún rẹ. Àmín. Ojú òní tì ọ́. Àmín. Ó ti dààmú tó lórílẹ̀‐èdè yẹn. You have suffered enough in that country. Ó ti jìyà tó. Ayé wa ń wọ̀ ọ́ títí bẹ́ẹ̀ pé tó mọ̀ ọ́n ṣe. Ṣèbí sister Christian lọ lẹ́yìn ẹ̀ ni. Òun ló wálé náà, òun ò lè wálé náà. Kí ló dé tó ò lè wálé? Kò ṣeé sọ. Today I release the word of God upon your life. I release the power of God upon you. Agbára Jésù ń gbé ogun mẹ́nẹ́. Ogun ayé tó dúró tì ọ́. Gbogbo alágbára tó bọ́ rìnrìn àjò, gbogbo ẹ̀mí, gbogbo ẹ̀mí, that spirit, ẹ̀mí Kẹ́mí tó tẹ̀lé ẹ, that spirit, every that evil spirit around you. Ètò fẹ́ sọ dẹ́ iṣẹ́ rẹ di ṣẹ́, ní orúkọ Jésù, ẹ̀mí ẹ̀ kó wọlé. Àmín. Ohun ọ̀run kó fọ̀ sáyé ẹ̀. Àmín. Gbogbo yẹn náwó jáde, straight for the end. Ó yá, bèrè ohun tó fẹ́ lọ́wọ́ lọ́wọ́. Ask God for what you need this hour. Àkókò ìbéèrè rèé. It's time for you to ask for your need. Ó ṣáà ní tó àwa wá wo show ni àbí? You are here to see a show. Kò ẹ, I'm not here for a show. Kò ní ṣe show ẹni bí tẹ́ ti máa ń wo show yẹn. Ẹ show kọ́ rè. This is not a show. Mo wá lórúkọ Olúwa wá bá yín ni. I'm here before the name of the Lord. Orúkọ Jésù mo gbé tọ̀ yín wá. Jésù tó kó lórí igi àgbélébùú, that Jesus that paid the price on the cross. Ọ̀rọ̀ rẹ̀ mo wá fi lọ̀ ọ́. Iṣẹ́ tí Jésù parí lórí igi àgbélébùú lèmi mo wá fún yín. The finished work of Christ on the cross of Calvary. Òní mo mú wá, mi ìmúṣẹ́ mi wá. Ó dá kí ayé yín kó gba iṣẹ́ náà. Iṣẹ́ ìtúsílẹ̀. Mo ní kó béèrè ohun tó fẹ́. Ọkọ rẹ kó dìde lẹ̀. Ayé ọkọ rẹ ò ní rálẹ̀ mọ́. Mo súre fún ọkọ ẹ. Gbogbo agbára tó ní kó máa rálẹ̀, ní orúkọ Jésù, mo sọ ti àṣẹ Ọlọ́run. Ọ̀rọ̀ yẹn kó jáde pẹ̀lú agbára. Ìgbédìde rẹ̀ kó bẹ̀rẹ̀ láti ṣe lọ. Àmín. Ayé ọkọ rẹ ò gbúdọ̀ kọ́. Mo sọ̀rọ̀ àṣẹ jáde ni. I release a word in the life of your husband. Ní orúkọ Jésù, ọkọ ẹ kó dìde lẹ̀, kó dìde lẹ̀, dìde lẹ̀, dìde lẹ̀, dìde lẹ̀. Stand up, stand up, dìde lẹ̀. Ò ní rálẹ̀ mọ́. Ohun yẹn tán lórí ẹ. Ò ní ọkọ ẹ, ní orúkọ Jésù, ọkọ rẹ ò ní rákòrò mọ́. Àṣẹ Ọlọ́run, mo ní kó dìde, dìde ní dìde. Gbogbo ọwọ́ kò lára rẹ, ọwọ́ ibi kò lára ọkọ rẹ, kó dìde. Stand up, dìde lórúkọ Jésù. Àṣẹ Ọlọ́run ni. Ẹ̀yin ogun ọ̀run, ẹgbẹ́ dìde. Lílàbàkà ṣáìdà, rise up in the name of Jesus. Ogun yẹn kó ṣẹ, ayé yín kó gba àtúnṣe. Ohun tó sọ lẹ́nu ẹ kó rí bẹ́ẹ̀ fún ẹ. Kò ní bọ́lẹ̀, ò ní wàláwàtì, wàá rí. It will come to you, you will see it, and the name of Jehovah God shall be glorified. Thank you, Jesus. In Jesus' name we pray. Amen. Give God the praise wherever you are. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Thank him. Gbàgbọ́, Bíbélì pé tá a bá ti gbàdúrà, kó o gbàgbọ́ pé ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Má doubt. Fi fi fi. When you say it, leave the rest for Jesus. The way is how he's going to do it, that's not your business. Don't think about it. Mo fọ̀rọ̀ mi lọ yanjú ẹ̀. Ìwọ ló sọ pé o lè ṣe. I talk to you and you will see the glory of God in your life in Jesus' name. Father, I cover that water by the blood of Jesus Christ. Omi yẹn kó gba agbára Ọlọ́run. Omi yẹn kó gba agbára. Mo rán omi yẹn ṣẹ́, mo rán omi yẹn ṣẹ́ nínú ayé ẹni. Gbogbo tó ti dòkú kó sọ́jí padà. Ohun tí ò ń ṣe ti àgọ́ ara ẹ kó jáde, kó yà á síta. Ohun tí ò ń ṣe tiẹ̀ kó yà á síta, kó yà á síta, yà á síta. Come out of you in the name of Jesus. So shall it be. In Jesus' name we pray. Amen, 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 amen. In Jesus. Hallelujah. Praise the Lord. Let us put it back that the prayer continue tomorrow. And the Lord Jehovah God will help us in Jesus' name. The Lord Jehovah God will do great things in our life. I pray for those that share this prayer. The Lord will bless you. Don't let me feel like I'm begging. You want me, if I say, I'm starting feeling like that, like I'm begging. No, I don't want. You make me feel like that, like I'm begging, share, share. No. Even I don't want to say it. Bá ṣe ṣe kí n má lè sọ, but tí n bá dákẹ́, ọ̀pọ̀lọpọ̀ oníṣìnà kan. Hallelujah. No, I don't. It make me feel like that. That's me. I don't know how to. Ẹ ṣí àṣìá. Ó ti fẹ́ di nǹkan. Ìwọ ni ọ̀rọ̀ tẹnumọ́ tẹnumọ́, ṣíà ṣíà ṣíà. And some people don't want to do it. Please don't let me feel like that. Share, share. No, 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 no. Dídákẹ́ ò ṣe dákẹ́. And some people don't want to do it. You have to do it. Praise the Lord. Hallelujah. Let me feel like that. I'm not coming tonight. The Lord Jehovah God will help us in Jesus' name. Àdúrà yẹn ti gbà. Praise the Lord. Ọlọ́run ti dáhùn àdúrà rẹ. The Lord Jehovah God will bless you and do great things for you. Hallelujah. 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 Go in this blessing. Lójú àlá rẹ kọ́lọ́run kó bọ́ ọ sọ̀rọ̀. Ẹ fi ọ̀rọ̀ Ọlọ́run rọrí. Ẹ sì gbẹ́kẹ̀lé rẹ̀ rọrí. Thank you, my Father. As you lay your head down today, let the glory of God touch your life in Jesus' name. As you lay your hand today, bó ṣe gbórí rẹ sùn láti fẹ́ sùn, ọ̀run kó bọ́ ọ sọ̀rọ̀. Kọ́lọ́run kó mú ọ rin àrìn àjò ìyanu. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Arábìnrin kan give testimony. Mi ò gbọ́ wọn gbàgbé testimony yẹn. I think as I remember, ó dà pé sọ pé bóyá ọ̀rọ̀ ìwé kan, something like that. I'm sorry bóyá mi ìdẹ̀ sọ̀rọ̀ pẹ́. Mo kàn rántí lè sè pé somebody texted me about the paper. If you want to give the testimony, I can give you chance next time. It's not that I ignore you. Mi ì tẹ̀ mọ́ bóyá text yẹn, I see the text anymore. Mo ṣe rántí pé ẹnìkan text mi nípa ọ̀rọ̀ ìwé or something like that. I'm very sorry that I did not address that or did I reply. I don't know whether I reply or something like that. But if you want to give your testimony, there's chance for you. Hallelujah. The Lord Jehovah God bless you. Oore ọ̀fẹ́ Jésù tó lọ, ìfẹ́ mọ́ tí Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́. God bless you. Ẹ lọ́nu rẹ o. Ajínigbé ò ní jí gbé. Abarijẹ́ ò ní bàjẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. God bless you. See you tomorrow. God bless you. Bye bye. 6 a.m. tomorrow. God bless you. Bye bye. Thank you.